Dé òtún jọba, Àyìnkẹ́ ò tó wọn, ojú wọn lọ. Ó tó wọn, ojú wọn lọ. Ó tó wọn, ojú wọn lọ. Òjò jagun, ó lè jọba. Ó jagun dé, ó tún jọba. Àyìnkẹ́ ò tó wọn, ojú wọn lọ. Ó tó wọn, ojú wọn lọ. Ó tó wọn, ojú wọn lọ. Ó lè jagun, ó lè jọba. Ó jagun dé, ó tún jọba. Àyìnkẹ́ ò tó wọn, ojú wọn lọ. Ó tó wọn, ojú wọn lọ. Ó tó wọn, ojú wọn lọ. Ó lè jagun, ó lè jọba. Ó tógun dé, ó tún jọba. Àyìnkẹ́ ò tó wọn, ojú wọn lọ. Ó tó wọn, ojú wọn lọ. Ó tó wọn, ojú wọn lọ. Ó lè jagun, ó lè jọba. Ó tógun dé, ó tún jọba. Àyìnkẹ́ ò tó wọn, ojú wọn lọ. Ó tó wọn, ojú wọn lọ. Ó tó wọn, ojú wọn lọ. Ó lè jagun, ó lè jọba.
Ọmọ ewé ìrèrè o. Àríra o. Ọmọ ewé ìrèrè o. Ṣàngó Olúkòso àyàrá náà. Àkàtà yẹ́rìyẹ́rì, iná lójú, iná lẹ́nu, ságìrì, làgìrì, ọ̀làgìrì kàkà sí gbẹ́nu gbọ́lẹ̀. Èéfín náà là ń dá láyé. Iná bẹ́lẹ̀ jọba kò sọ lẹ́rù. Àbàbẹ́, ìbáṣe fún Ṣàngó. Àbàbẹ́, Ṣàngó Olúkòso ìjà àbíkọ́ lẹ́rí. Àtúwọ̀n ká bí wọ́n dáná rọ́. Àsọ̀rọ̀ àná. Inú mi kọ́ tí wọ́n tọ́ mọ́. Ìjà ní ẹlẹ́kọ̀ọ́ àná àbárámọ́ rẹ jẹ́. Bọ́bá mi ìjà àwọn olówó ẹ̀bọ. Òrìṣà bá Ṣàngó sókèlè, ẹ má bú Ṣàngó. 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 Òrìṣà bá Ṣàngó sókèlè. Arábá ń bí ọkọ ya, òjìlárùkù bẹ́bẹ́, ọbẹ̀ rìrì oògùn, Ṣàngó ní lọ́lọ́ ọkàn, ó dúdú àtàrí rẹ̀, ibi òbí omi, Ṣàngó Olúkòso ìjára, àbíkò lérí, àtúwọ̀n ká bí wọ́n dáná ọ̀rọ̀, asọ̀rọ̀ àná, irú mi kojúmọ́ tọmọ, níjà ní ẹlẹ́pàá náà bá ọmọ rẹ jẹ́, bàbá mi jà wọ́n lọ́wọ́ ẹ̀bọ.
Olówó orí mi mọ́dé o. Ẹnu mọ bí owú. Jánu mọ bí ìtí o. Ṣàngó.
Ṣàngó Olúkòso, ayé aná kàtà yẹ́rìyẹ́rì, eégún láti yọná lẹ́nu, òrìṣà tí bológbò lẹ́rù, ságiri làgìrì, òlàgìrì kàkà fígbẹ́dùn bọ̀. Olúkòso, aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún o. Aṣọ́ròmọ́rò ní ṣàwọ̀ aṣọ́ròmọ́rò. Bọ́dún bá dùn pèrègùn àmáwọ̀ tuntun bọ̀ wáyé. Agbóhowú tolú ọ̀rán. Àdàgbà homu nítòsí. Ìdúró gógó là bóṣù àwo. Oṣù àwo wọn kì í dùbú láàrẹ̀. Ẹ ní sàrẹ́ o. Àjọ péjú sọdún mi ni. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Òrìṣà bá Ṣàngó sókèlè, ẹ má bú Ṣàngó. Òrìṣà bá Ṣàngó sókèlè.
Nígbà tẹ́ ẹ̀ sọdún lọ́dọ̀ sí kí ni wọ́n wá kí ló wá sí?
Ẹsẹ̀ fẹ́ mọ́tò wa torí jẹ́ náà ló jẹ́ kí n débi.
Nígbà bá parí Bá ti parí Irọ́, tá bá parí táàsì, mo ní ìlọ, tá bá parí táàsì, ìlọ mọ́ ń bọ̀.
Ṣé dandan ni kò wọ́n dún eégún ni? Wọ́n lọ́wọ́ Ṣàngó lè jẹ́.
Tí bá lè sọ.
Kúlúkúlù sẹ́.
Òjò tí bá lè sọ.
Kúlúkúlù sẹ́.
Òjò tí bá lè sọ.
Aláàgbá.
Ọlọ́gbọ́lọ́gbọ́.
Aláàgbá.
Ọlọ́gbọ́lọ́gbọ́.
Aláàgbá.
Ọlọ́gbọ́lọ́gbọ́.
Ọtí ìdùn.
Ọdún mọ́.
Ọtí ìdùn.
Ọdún mọ́.
Ọtí ìdùn.
Ọdún mọ́.
Ẹgbẹ́.
Oyin lọ́kùn.
Èmi ẹlẹ́dàá má sùn orí adẹ́tù. Mo rí yín lọ́dún yìí.
Eégún orí lọ́dún ní.
Wọ́n rí ilẹ̀ mi o.
Wọ́n rí ilẹ̀ mi o.
Abọ́nú ilé yóò mọ bí wẹ́rẹ́ bẹ́ẹ̀.
Abọ́nú ilé yóò bí wẹ́rẹ́.
Àgàn yóò máa tọwọ́ àlàbọ̀ sùn.
Àgàn yóò tọwọ́ àlàbọ̀ sùn.
Ẹ tí wọ́n ṣe yóò rí o.
Ẹ tí wọ́n ṣe yóò rí ṣe o.
Ìlú yóò ní ìbàjẹ́.
Ìlú yóò ní ìbàjẹ́ o.
Yóò máa gbòòrò sí ní.
Yóò máa gbòòrò sí ní.
Ọlọ́kùnrin ọmọ ǹdè.
Ọlọ́kùnrin ọmọ ǹdè.
Ọmọdé ilé ò ní kú.
Ọmọdé ilé ò ní kú.
Àgbà ilé ò ní rùn.
Àgbà ilé ò ní rùn.
Ọkùnrin ọmọ rí ṣe.
Ọkùnrin ọmọ rí ṣe.
Obìnrin ọmọ rí ṣe.
Obìnrin ọmọ rí ṣe.
Ìbànújẹ́ ò ní wọnú ìlú yìí o.
Ìbànújẹ́ ò ní wọnú ìlú yìí o.
Gbogbo mẹ̀rẹ̀mẹ̀rẹ̀ tó ti dénú ìlú yìí ò ní dìbàjẹ́.
Olùbàjẹ́ ò ní dìbàjẹ́.
Yóò máa tọrọ ní o.
Yóò máa tọrọ ní o.
Nǹkan rere ní ọmọ ṣẹlẹ̀ ń lù yìí.
Nǹkan rere ọmọ ṣẹlẹ̀ ń lù yìí o.
Orí lọ́dún yìí tún máa rí lẹ́ẹ̀mí.
Àṣẹ.
Orí Adẹ́tù, orí o Adẹ́tù.
Ilẹ̀ ti yá a mọ́nù, Èdùmàrè má mà ṣe mí ló ń gbèsè.
Onígbèsè dógún ọdún, ẹni ajẹlówó dọ́gbọ̀n oṣù, àwọn kan ní á sì sùn bọ̀nàkù kalẹ̀ báyìí bí ẹni ọgbọ́jọ́ kú. Tọ́ba yá wọn làwọn ò lówó lọ táwọn ẹgbẹ́ àwọn.
Ìtàdógún kọ̀la fọ́mọ tó jẹ gbèsè.
Àwọn aráalé bí òkú ti máa dúró dè mí lọ́rùn ọyàn báyìí pẹ̀lú àjùbà tá a pa tì lánàá.
Àmọ́ tí wọn náà yé wọn, wọ́n ní lọ́kàn pé onígbèsè tí ọ̀gbẹ̀mí kò kú ní gbẹ̀mí.
A mọ̀ wò ó bóyá yóò tewé mọ́ra tó bá dọjọ́ ọdún.
Ó ti dáa, ó dáa, ó dáa.
Ẹ mọ̀ jẹ́ àfi òkú rò mẹ́ni ẹlẹ́ni lájẹ̀ẹ́. Mọ́ lọ́mọ séèyàn, ó gbajúmọ̀ láàrin gbogbo ọkùnrin ẹgbẹ́ rẹ̀, ó sì tún wàá mọ owó ná, ó tún wàá mọ rírì obìnrin.
Ó parọ́, ṣùgbọ́n apá àjà òkun gùn jù tán lọ, in tó bá mọ́ lọ́mọ jẹ́ ò dáa.
Tí ń pọ́ fẹ́ràn obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Kì í sàrùn, ẹ jẹ́ gbà pé mọ́ lọ́mọ fẹ́ràn obìnrin, táwọn obìnrin tó kọ̀ tí ò fi lẹ́yìn kọ.
Dákun, kí ló fà á?
Tí pọ́npọ́n abẹ́ rẹ̀ ni àdùnmọ́ lọ́mọge bíi kó má relé mọ́. Mọ́ lọ́mọ pọ́npọ́n abẹ́ rẹ̀ àfi bíi tẹ̀sìn.
Òkú ní jẹ́ awí, kò sẹ́ni tí ò mọ̀ pé mọ́lọ́mọ́ fẹ́ràn obìnrin, kódà gbogbo ọkùnrin ẹgbẹ́ ẹ̀gàn mọ̀.
Ó dáa, kí ni tèmi nínú ọ̀rọ̀ yìí? Àbẹ̀wò ni tèmi tẹ̀ ń wí fún?
Wò mí, kó di ó lè gbọ́rọ̀ la ṣe ń sọ létí ọmọ rẹ̀. Ẹ sọ fún mọ́lọ́mọ́ kó jáwọ́ nu fàkàfìkì kì í jẹ́ mi ó gùn.
Ó dáa, sókọnu òfẹ́ sí yín ni.
Bẹ́ẹ̀ ni o, mọ́lọ́mọ́ dẹnu ìfẹ́ kọ mí, kódà ó tún dẹnu ìfẹ́ kọ Bọ́lá ti tó ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni dẹnu ìfẹ́ kọ yín, bí yóò bá rìn wàsàwàsà wọn ò ní fẹ́ kò rọ̀ lọ. Ìrìn wèrè wo lẹ́yìn náà rìn tó fi kọnu ìfẹ́ sí yín?
Ìwọ ló rìnrìn wèrè.
Èmi mọ́ rìnrìn wèrè.
Bẹ́ẹ̀ ni.
Ó rìnrìn wèrè.
Onírìn wèrè ni ọ́.
Sọ́rí yín ò burú, ẹ tẹ̀ máa fi ẹ̀yin méjèèjì máa fi yín nara yín sí yìí o.
Ìwọ ló tẹ̀.
Sọ lórí ibú làwọn eléyìí ni.
Ó tẹ̀, ó fà tẹ́tẹ́ jì.
Ó tẹ̀. Èmi ò tẹ̀. Ẹ kò sí wàhálà, á jọ ṣojú àwa méjèèjì.
Àwí tán lóhùn ẹni tí rìnrìn wèrè káàkiri. Aláìníròònú.
Onírìn ìyà.
Káró lè o.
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 Ń bọ ẹ bọ́rọ̀ lùdọ̀ ẹ̀yin sọ̀rọ̀.
Kára ó lè o, ẹ̀yin olóye, a ti gbúròó ọmọ oyè kan nítòsí ìlà oòrùn, nítòsí ọ̀dọ̀ wa ń bì.
Orúkọ rẹ̀ ti jẹ́?
Kọ́lídà fẹ́ náà porúkọ ẹ̀.
Kọ́lédàfẹ́, ìran bàbá bàbá rẹ̀ ti joyè rí.
Bẹ́ẹ̀ ni, Ọ̀dárànwú lẹni tó kọ́kọ́ jẹ lágboolé wọn. Lẹ́yìn ìgbà náà ni Gbéríọlá náà wá jẹ.
Bẹ́ẹ̀ ni, ló fi jẹ àwọn méjì tó jẹ́ ìran wọn.
Ẹ pé kó wá joyè ilé bàbá rẹ̀. Bó bá ti lè sọ̀gbẹ́dílé, sọ àtọ̀ndọ̀jà, sọ̀gbẹ́dìgboro, ẹni ó mọ̀ bọ̀.
Bó bá wá rí bẹ́ẹ̀, èyí tó kù dọ́wọ́ ẹ̀yin olóyè.
Bẹ́ẹ̀ ni, àṣefín ní tẹ̀yìn awo, àwa àlùlá ní àjàǹkóró dùpẹ̀dùpẹ̀. Owó ní ṣáájú tẹ̀sẹ̀ tẹ̀lé o. Ẹ̀yin àwòrò, ẹ̀yin lẹni iṣẹ́ tó pọ̀ ńbẹ́ o.
Awù ṣe bá tiẹ̀ kọ́kọ́ gbọ́ tẹnu fáná.
Ifá bíbó, ẹ jẹ́ kó mọ iye wá joyè ilé bàbá rẹ̀ o. Ìfẹ́ ní ń ṣe lẹ́rù wà, mo ní ń ṣe ń gbòòrò. Ẹ wo orí àpèrè yìí ti sú mi, mo fẹ́ fi bẹ́lẹ̀.
Ó tó sùn ìjọ ti débẹ̀ báyìí, ọmọ kan tó bí náà hóró náà ló ní.
Ojú ti nǹkan ọkọ ẹ ti ń bínú, ọkọ ti ń bínú o.
Ṣé kò lè rọkọ súnmọ́ ní
ìgbà ṣe wọ́n kọ.
Bọ́ awẹ́ ọba síbẹ̀ kó ríbi ṣe lé ayé tiẹ̀ náà.
Kárí ó léwu, á gbé gbèsè lórí ẹ̀.
Ipa abẹ́rẹ́ lókun ọ̀tọ̀.
Ṣé lọ ti wá yá nù?
Kò mọ sákòókò.
Elédùà ó jẹ́ kẹ́ ẹ ráàánú gbà lọ́dọ̀ rẹ̀.
Àṣẹ o.
Ẹ wá dákun, bí bá ṣe ń kán sójú ẹjọ́ máa sàn dẹnu tèmi náà.
Obìn.
Eléwo lobìn, ṣebí rèé mò ń wú. Ẹ ire ò sáà kì í pọ̀ jù, kékeré ire ó sàn ju èpè lọ ò bá lè mi.
Ó dà, bó o bá yí ọ, ńlá yí ọ. Owó tí mo fẹ́ lọ rèé yá yìí, mo lọ ń yá nítorí àwọn oníṣẹ́ ọdún mi ni o. Kéré oko mi fi jáde.
Ọ̀wọ̀ ìpè ẹ̀ kówó fún mi kẹ́ ẹ má sáà gbàgbé mi àtàwọn ọmọ òun ni mò ń wí. Bọ́ọ̀lì mi ẹ̀yin náà èwo gbà mí, ṣé bí gbà mí ṣe rí sọ́tẹ̀ ẹ̀yin lọ́rùn, sọ́tẹ̀ ẹ̀yin lọ́rùn bá lè mi, ẹ dákun ẹ ṣàánú mi.
Ó yé mi, àyà gbọ́n, olúbe náà gbọ́n, abolówó ṣe kúmọkùmọ, ìkà. Ó bá rí bákan náà. Ó yé mi.
Oyinkanṣọ́lá.
Ó baálé mi.
O ti lóyún. Ìwọ kí mò ń bi léèrè ọ ni. Àníbo ló ti róyún inú rẹ?
Irú ìbéèrè wo lẹ ń bi mí yìí? Abilékọ ṣáà ni mí. Ọ̀dẹ̀ yín sì ni mo wà. Ẹ wá ń béèrè lọ́wọ́ mi pé bo ni mo ti róyún. Níbo ni mo ti fẹ́ rí?
Oyinkanṣọ́lá.
Baálé mi.
Àdídàmọ́ fún ọ ni. Láti bí òṣùpá mẹ́ta tí mo ti règbè ọdẹ. Ìgbà wo lèmi rẹ súnmọ́ra kẹ́yìn?
Ìgbà ìsúnmọ́ mi náà ni mo lóyún baálé mi.
Oyinkanṣọ́lá. Olóyún.
Mo lóyún o.
Ògùn ọjà.
Gún wo ní ìjà?
Ǹlẹ́ o, ọ̀gá rẹ o.
Ǹlẹ́, dákunjọ, ilé ọmọ ọba Kọ́lédàfẹ́ la béèrè.
Kẹ̀sì mọ̀ wò ojú lẹni tẹ́ ń béèrè kì í sì ṣàìmọ̀ fọlọ́kọ. Àmọ́ ṣá.
Júwe fún wa, júwe fún wa.
Nídìí igi tí wọ́n ti ń tayò wọn, ẹ béèrè rẹ̀ ń bẹ̀. Ilé rẹ̀ ò jìnnà, wọ́n sì júwe fún un.
Ọ ṣeun.
Ọ̀kàrẹ̀ o.
Ọlọ́run jẹ́ ọ̀tá o.
Ọ̀tá o.
Ọ ṣé o.
Ọlọ́run fèrè ṣiṣẹ́.
Ọ ṣé o.
Mo lóyún, mo lóyún náà nù. Kò sí tẹ́sí.
Oyinkanṣọ́lá olóyún. Ò ní kúre, òkú ní ọ̀pá.
Àdá, àdá, ó dé o. Àdá, àdá, yé, nìṣó nìṣó nìṣó. Má dúró, má dúró, wá, ìgbà
Ọdẹ gbàrò àgbàlọ́mọ ń dà lọ yìí ńgbà ìyàwó rẹ̀ sí ọ̀tọ̀ lọ rè pọ́ndà.
Àgbàlagbà ti sáré inú ẹ̀kan bí ọba lé nǹkan nǹkan lé.
Ẹ bó tiẹ̀ ṣe wulẹ̀ kíyàwó rẹ̀ ó jẹ̀bi tó àsánsán kan yọ̀dá lọ oṣù wà ó ìwọ gan ti jẹun tó ju ẹ̀bi lọ. Dóná ọ̀dẹ́tàrò, bó o ṣe wá dàgbà tó yìí, ọmọ yìí ọmọ rántí ìgbà tá a ti délé yìí, bó o ṣe wà yìí tí a bá wá pè ọ́ pé kọ́ ọ máa bọ̀ nílùú yín lọ́hùn kọ́ ọ wá ṣàdarí ìlú, ṣó o lè ṣe báyìí?
Níwọ̀n tó ọlọ́run yàdá sóbe ìyàwó mi níwọ̀n ní gbogbo nǹkan o. Ọbẹ̀ tí baálé ilé ìbá jẹ ìyàwó ilé náà.
Ẹ lẹ́ńbẹ̀ wọn o.
Ẹ káàbọ̀ láti bo.
Ọmọ ọba Kọ́lédafẹ́.
Bẹ́ẹ̀ ni èmi ni.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o. Ìlú Arépo padà ń pè ọ́.
Ìràwé ìdájọ́ ọlẹ̀ kó sókè. Ilé yá.
Èmi.
Kọ́lédafẹ́ lorúkọ ọmọ oyè tí wọ́n rí ń jẹ́. Láìpẹ́ yìí ni ó sì wọ̀lú. N ò sì fẹ́ kán rọ́wọ́ ọjà mi lára rẹ̀ torí àjẹkùnrin pọ̀ láàrin àwọn sọ̀rọ̀ lù.
Sọ́tàn.
Kò jù bá lọ.
Ṣé n ti ń bọ̀ lẹ́rù náà nù?
Ṣé ó tó bá mi lẹ́rù?
Rèé sùn tiẹ̀.
Lásìkò yìí? Ṣàngó gbìjà.
Àní ó lọ rèé sùn.
Tó o sì mọ̀ pé lójú náà kọ́ lè wúra wọn.
Ọ̀dà ẹni ó lè bá jà ńkọ́ yóò fọ̀rọ̀ rẹ̀ mọ́ Olódùmarè ni.
Òun náà fọ̀rọ̀ rẹ̀ mọ́ Elédùà ni torí ẹni ogun bá pa àpàdé.
Ọ̀kàrí tó túmọ̀ sí wípé tó bá kù dẹ̀dẹ̀ kí Kọ́lédafẹ́ ó wọ̀lú, ogun ọ̀yàmọ̀jà lónìí.
Ìkànnì ọ́.
Èmi náà kọ́.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ báyìí ni. Ṣàngó gbìjà wo ní tí mo bọ́ kó wá ni. Níbo ni káwọn ọmọ kò sí?
Èyí ò wá pọ̀ jù.
Kò pọ̀ o. Láìpẹ́ lọ tún gbá mi lọ́wọ́ mi.
Ọ̀dà àwọn ọmọ wà kó.
Ọ̀dà o ṣeun, mo dúpẹ́.
Wọ́n rán mi pè ọ́ nílùú yín pé kó o wá jọba, inú rẹ̀ sì ń dùn.
Etí ṣe, etí ṣe. Oyè ilé bàbá mi ni bí ọba tọ́ sí mi wọn ò ní wá pè mí.
Àmọ́ ipò tó wà nù lóyìn náà kò yàtọ̀ sọ́ba. Ṣèbí wọ̀ ni ẹni ayé fẹ́, ẹni ayé wá fẹ́ kẹjọ wá bá, ẹni ayé fẹ́ rí gbogbo ìgbà.
Ọ̀kàrẹ̀. Kí ni pàtó ń tọ́ fẹ́ sọ gangan tí ń bẹ lọ́fun ẹ̀ wí kí n gbọ́.
Kábíyèsí o.
Ọ̀rẹ́
Kábíyèsí.
Yóò dáa fún Ọ̀kàrẹ̀ yóò Ọ̀kàrẹ̀.
ọ̀rẹ́ mi kábíyèsí. ẹ kú oríire. Yóò bá ẹ kalẹ̀. Ọ̀rẹ́ wa ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yọ̀rọ̀ lọ́ba dé ìwọ náà mọ̀.
À ń sọ̀rọ̀ kan tó jọ mọ́tọ́ba níbí ìlànà báwo olóyè ṣe dé láti lu wọn nu wọn ni à ń pè ní pé wọ́n á jọba mo ti gbọ́.
Ẹ wá wò ó, Tadélé tí ń bẹ ń lù wọn tó ti gbá ṣogun rọ̀ lẹ́ẹ̀kan ni.
Èwo ní ẹ pè ládélé? Èèwọ̀ adélé kan ò lè dọ́ba. Gbogbo wọléwọlé dọ́ba wọ́n mọ wọlé dọ́ba ní kọ̀ọ̀kan wọn ò ní jọba bó ṣe jẹ́nu.
Bóyá ibi tí mò ń gbà wò kọ́lẹ̀ ń gbà wò.
Ẹ sáwò.
Ṣé mo pé ìjà ló lè wọ ṣòkòtò fún mìíràn àmọ́ ó lè gbà tìdí rẹ̀.
Ẹ ire ní kẹ́ ẹ fi sinmi kí n lọ kí nǹkan kan mọ́ sí mi n ò lè wá kú òníróyè lè bá bẹ́ẹ̀ jẹ́ bí ó ṣe dà ní ó dà ìníjòyè lè bá bẹ́ẹ̀.
Ìkankan ò ní sẹ̀mí rẹ̀.
Èmi ìlú Fẹ́mi lóyè Kọ́lédafẹ́.
Ojú ro mi, ojú ro mi.
Má dojú ọwọ́.
Ẹ̀mí mi ò sì fẹ́ kẹ́ ẹ kúrò lù wá.
Ọ̀dà a mọ̀ ríra o.
Ìkòyí ẹ̀sọ́.
Ẹ káre.
Ọmọ àgbọ̀n yùn.
Ẹ ṣeun.
Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀n tí ò rí kúsá. Ojú ro mi o, àmọ́ kò sọ̀gbọ́n tí mo lè dá sí ni.
Bàbá o, bàbá o, Bàbá, Ogun ti wọ̀lú o.
Kálí lẹ́yìn. Kálí. Ogun bo.
Ogun ti wọ̀lú o.
Ń bọ̀ wọ́n gbà.
Ah, àárín ọjà ni wọ́n gbà wọlé.
Bóun lẹ ṣe mọ̀.
Àwọn obìnrin ìlú náà pè wá látọjà.
Obìnrin ìlú pè yín látọjà.
Bẹ́ẹ̀ ni.
Èèwọ̀.
Ẹ fún wa ní nǹkan ìjà ogun.
Irọ́ lọ pa. Níbo?
Ẹ dáhùn bàbá.
Ẹ wò mí. Bí wọ́n bá gba wájú, ẹ ta wọ́n.
Bí wọn bá gbẹ̀yìn ẹ̀ta wọn, ó yẹ ẹlé wọn pa.
Wọ́n ti kọjá bóde o.
Ẹ lé wọn, ẹ lé wọn, ẹ lé wọn. Níbo bẹ́ẹ̀ bá jí mi lójú ọ̀run lẹ́ẹ̀kínní, màá ta kínníkínní bọ́ sínú gbó ẹni ni, màá gbé nìní lọ́wọ́ ẹlẹ́nìní, màá fún mi lọ́rọ́ àwọn ilé alára. Bẹ́ẹ̀ bá jí mi lójú ọ̀run lẹ́ẹ̀kejì, màá jí kejì, màá jí méjì, màá rọ̀ dẹ̀dẹ̀ bí àwòdì òkè. Bẹ́ẹ̀ bá jí mi lójú ọ̀run lẹ́ẹ̀kẹta, màá jí kátá, màá rìn kátá.
Bọ́láríwó tí ń wà. Nínú ọ̀la ìwọ la dé tọ̀ sá. Ogun láti bo.
Wọ́n wá jà ní wọ́n wá jọ ìjà tẹ́lẹ̀ bọ́ sí àdúgbò ó ti dàgbé.
Dákun láyé, kí ni wọ́n lọ ṣe lọ́jà? Ọjà èmi lọ́lọ́ rè tà. Erin kùnrin ni ẹ́, erin kùnrin ẹ́ ń kóbokóbo. Má kò bẹ́ẹ̀ mi o, ojú iwájú ìpahun tẹ̀yìn ìpàgbín. Má ké mọ̀ wálé o. Nsọ́nù ilé kan wá lọ gba nǹkan tọ́lá. Nsọ́nù ilé ó ń ranù. Ṣáà má lọ forí jálé agbọ́n wá bẹ́ mi o.
Àgbọn ní sàwọn lẹ́lẹ́jákọ́, àgbọn ní sọmọ ọwọ́ rìrì jánà, sẹ́rẹ́ ní sọ̀n fún Ṣàngó, àwígbẹ́ni tiná, àwígbẹ́ni tẹ̀tù, ọ̀pọ̀ ilé ìbọlẹ̀ sọ́wọ́.
Òkò tá a jù síwájú níwà ẹ̀dá o. Bó pẹ́ tá a ti rìn á máa bá. Ẹni mọṣẹ́ òkùnkùn má doṣù lóró. Ilé ayé ṣóun lè sàn ń gbé. Ọ̀tá fàsókè tán tó yí dóborí. Ayé orí ṣe bọ́ba ọ̀run rí. Gbogbo máa pa máa pa mo ṣe bẹ́ẹ̀ mi nìkan ni. Bọ́lọ́hún bá dé ó máa jẹ́ ká. Ẹni kò lè wájà lọ́tún pọ̀lọ́kọ̀ wá mú. Ẹni ṣe ni tó gbà ní báwo la ó ṣe dúpẹ́.
Ayé yìí, ayé tí ọ̀yẹ́ nìkan kan àfọlódùmarè ọba tó dáa. Ẹni tí wọ́n pè wá lé kọ́ wá jọba náà ló ti kú yìí o, yóò padà wá dé ní àkọlé kò yí. Àwọn eléyìí yìí, ibi nǹkan sọnù sí kọ́ ni ẹ ń wá sí. Inú jìn ó jọ òun lọ. Èèyàn kan bẹ láàyè, èèyàn kan fẹ́ dáàyè, èèyàn kan náà ni ó dìbò tí ò ní jọ dáàyè tó fẹ́ dé ayé.
Bóòní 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 bóòní.
Olóyè, àgbúrò wọn o. Nígbà tá à ń gbúrò ìbọn lákọlákọ lókè odò, èmi àtàwọn gánmọdé alẹ́ wọn pa.
Ẹ káre.
Mo tún wá da àwọn kan sí àárín ìlú, mo ní kí wọ́n gbàgbẹ́ ya ọjà wọn rẹ nìkan kan.
Bó lè ṣe ajé.
Ṣé wàá rí àwọn tóbi ní tó jẹ́ ń kó wọn jọ sẹ́gbẹ̀ẹ́ kan ni pé tí àmì pé tí ẹni máa yọ yẹ. Wọn ò fẹ́.
Mélòó lè wá nínú wọn?
Ààrẹ nìkan kan.
Ẹ lè rẹ́ nìkankan. Bẹ́ẹ̀ ni, àwọn mẹ́rin náà wá dọjà rú, àwọn mẹ́rin ni ò jẹ bọ́ra, bẹ́ẹ̀ ni wọn ò jẹ èèyàn. Ṣe rí gbà tó rí pé ọfà bá arákùnrin tó wà lórí ẹṣin, ṣe lọ mẹ́rẹ̀ẹ̀rin dì mọ́ra wọn, ó sì pòórá.
Ayé o! Ayé o! Wà á ní àyè.
Mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀ ní.
Òní.
Àtúnra mú ni. Afárá ni jẹ́kun. Tọ́rọ̀ bá ti rí báyìí, ṣe bí kí làwọn ọlọ́dẹ ń ṣe láàrin. Bẹ́ẹ̀ni. Ẹja dáàbò bò lù ú.
Ayé o, ẹ wò ó.
Ọmọ eré yìí.
Ọmọ èwo?
Yéwándé.
Ọmọ èwo lọmọ ilé ẹ̀ tán bá wí?
Ọ̀rẹ́ mi bọ̀bọ̀ jẹ.
Yéwándé, àṣẹ tìjà ni.
Èmi ò bọ́ ọjà o, kó ní kálukú mọ bá tiẹ̀ lọ.
Ó ní kó kálukú ọmọ bá tiẹ̀ lọ. Èyí tí mò ń bọ́ sọ láti yé ìjọ yìí, ó tiẹ̀ jẹ mí ní o. Ẹ wípé kémi àti ẹ kájọ wà, kájọ máa ṣe pọ̀. Bọ́ọ̀ bá tiẹ̀ wo ti èmi, ọ̀sà tiẹ̀ wo ti bàbá mi.
Ṣé bàbá rẹ̀ Ṣàngó tí mo lè?
Yéwándé, padà sí ẹsẹ̀ ń bẹnu kéèyàn máa wo ẹni tó bá ní àwọn.
Ó bínú kì í ṣẹ̀ṣẹ̀ nání náà ní nání, ohun anílà náání, ìwọ náà náà ní iṣẹ́ bàbá rẹ̀ ni. Ṣùgbọ́n o, èmi ò lára ọ̀fọ̀ o, mi ò lè bó ọmọ tí ò mọ bugi jẹ lọ́jọ́ iwájú.
Ọmọ tí ọmọ bugi jẹ lọ́jọ́ iwájú, ilé tó fi sọ èmi.
Wò ó, jákọ̀rọ̀ kò ń jẹ léyìí, mo ti lẹ́ni tèmi rẹ̀ ṣe wọlé wọ̀de.
Ṣé Gbọ́ládé? Ṣé torí Gbọ́ládé ló fi ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà bá? Yéwándé, jẹ́ wá sàn kàkàkà fún ọ tó ti yé ọ. Sórí láti ìsinyìí lọ, bí mo ṣe ń bọ́ ọ sọ̀rọ̀ yìí, ìwọ àti Gbọ́ládé ẹ gbọ́dọ̀ jọ sí àṣepọ̀ láyé. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún ọ.
Kí ló ṣe fún ọ? Ṣé èmi rẹ fẹ́ra ni?
Ìtẹ́ mi ò sọ fún ọ ni.
Ìkà ni ọ́, ìkà ni aláìda, ìkà.
Sọmọ ilé ẹbí tí tèmi mọ̀ ti pe ku ilé tiyetiye. Méje ń tán èmi àti àjọsùn bọ́lá.
Nílé ọ̀dọ̀ rẹ̀.
Nílé ọ̀dọ̀ rẹ̀.
Òkìnàkìnà.
Má lọ bọ́ ọmọ bàbá Ṣàngó.
Ó tójú alẹ́ di ẹ̀kì náà.
Mo lẹ́ẹ̀mejì kọ̀ọ̀kan rí. Ó lè jẹ́ méjì.
Aládìẹ lọ gbọ̀ ọ̀rẹ́ mi lọ.
Ó lè jẹ́ méjì.
Ṣé orí rẹ̀ burú mọ́ tilẹ̀ ni? Bọ́ládé, ọ̀fọ́ ò ti tọ̀ sí gbẹ̀gìrì èmi rẹ̀. Jẹ́ kí oníkálukú wa ó yà kẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ́wọ́.
Gbọ́ládé, èwo ló ṣe wà tó lólùfẹ́ rẹ̀ tó fi dógún ìgbájú ìgbàmú láì ṣe keríkẹrì?
Bá mi bẹ́ẹ̀, mi mọ tí mo ṣe fún tó ń bínú.
Bí ta ni nínú? Bí ta ni nínú? Mo ní kó wá ẹni tiẹ̀ síwájú. Ṣé bí kùrọ̀ ò bá ṣoge yóò ṣàdórí sá? Èmi rẹ̀ ìṣèrọ̀ ó kéré sí mi.
Gbọ́ládé mọ̀ ni, àbí nǹkan míì ti ń ṣẹlẹ̀?
Èmi ò mọ nǹkan tí ń ṣẹlẹ̀ sí ọ o. Kó o tó wa gèlè mórí bí ìyá Ṣàfù sára fúyẹ́.
Èèyàn mọ̀ burú o, Yéwándé, ládùúgbò gbogbo wàhálà ọmọkùnrin lórí ìwà àtìyá rẹ̀ lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, àbí o ti ní olórí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri ni?
Ń bi mí o, ta lèmi ó bí mọ́ bẹ́lẹ́ bọ́tọ̀ mi sọ, àsìkọ́ síkọ́ síkọ́.
Wándé, ó sì dákun kó ṣàánú mi. Wọ́n fi mí lẹ̀, bó bá fi mí lẹ̀ tèmi ó ta.
Ó dáa kí tí ó ta. Kó ta bíi gúgúrú.
Wándé jọ, tí mo ṣe lẹ́sẹ̀ kan tẹ́lẹ̀ ní ṣàánú mi. Yé! Mo yé! Ẹyìn, òun mú mi ní. Yéwándé.
Lẹ́yìn ò bá tiẹ̀ fẹ́, bó fi ń sunkún bí egbére.
Gbọ́ná, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tó fi di ogun ìgbájú ìgbámú?
Kò yé mi, òun náà ló ní apàdé ń bí pẹpẹsẹ, ó ní má lọ́mọ sọ pé mi àtòun gbọ́dọ̀ dúró sọ̀rọ̀ mọ́.
Ṣọ́wọ́n àti mọ́lọ́mọ́ ń fẹ́ra wọn ni?
Ìbéèrè tí mò ń béèrè gan-an tí ń fàjà tó bí ìyà jẹ mí látàárọ̀. Yéwándé.
Ọlọ́run ní fìyà jẹ ọ́.
Ṣàánú mi.
Mọ́lọ́mọ́.
Ṣàánú mi, Yéwándé.
Bọ́ládé, tó o bá súnmọ́ tí bá tì ọ́ luná, ó jóná látàyè ìdọ́rùn.
Lókè mi lẹ́yìn ọ̀run, Yéwándé. Ṣàánú mi. Gbogbo ọ̀rọ̀ mi wo, kí ni mo ṣe tí ń bí ọnú? Ń ṣàtúnṣe. Ṣàánú mi.
Ayọ̀ mọ́ forúkọ mi.
Wándé. Yé.
Ètùtù kẹ́yìn lórí àpèrè yìí rèé o, kábíyèsí, ṣé kó lọ?
Olùkóso Aládó Ọkọya, Olùkóso Aládó Ọkọya, àròkúta àròkúta láyìíkú Olùkóso.
Ẹ kú kàlẹ́ bàbá mi.
Má lọ mọ́.
Olùkóso.
Má lọ mọ́.
Ṣàngó gbé ọ.
Ọmọ àkẹ́ nbọ́lá tún ti rí èyí gbé o.
Mo gbẹ́jà ńlá bọ̀ fáàní. Ó ní òfẹ́ mọ̀ fi ara yí ọlá.
Ọ̀fẹ́ farayọ́lá.
Ọ̀fẹ́ farayọ́lá ni. Ẹ tẹ́lẹ̀ ọdún bàbá wa ní kọ́ máa pamọ́ fún mi, ẹnu kọ́ máa pọ̀ pọ́rọ́ pọ́rọ́ pọ́rọ́.
Ń gbọ́.
Tẹ́ bá fààyè gbà mí, n ó jókòó.
Ṣé ẹ gbọ́ àpótí bẹ́ẹ̀ díẹ̀ ó nídìí ìjókòó.
Ọ̀pọ̀ àyè ní bẹ nílé Olúkòso.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà má lọ mọ́.
Bá mi.
Àìtójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà. Má dúró ń kà bẹ̀ mọ́. Máa bọ̀ ní káàsàlẹ̀.
Ẹ ṣeun.
Òòṣà tí gbogbo òlú ń bọ.
Ọmọ ta wá ni.
Gbajúmọ̀ bàbá rẹ̀. Tẹ́ bá ń gbọ́ ọ̀dì alápàtà ọ̀dì alápàtà bá bẹ́ẹ̀ ni ẹ ń pè bẹ́ẹ̀.
Ó dẹ̀ máa bọ̀ ń káàsàlẹ̀ mi.
So ti rí páyè gbà mí, bá mi ní kí n má lo ìyẹ̀wù tìbí, wọ́n ní parọ́ kí n pàdé ọ̀rẹ́ dà.
Ìwà ìbàjẹ́.
Olùkóso ìbà rẹ o.
Ọkọ ya.
Olùkóso ìbà rẹ o.
Ọkọ ya.
Torí ìwúta tẹ̀rù mi Olùkóso ìbà rẹ o.
Ọmọ àlè ọmọ ìṣe ní ń pa bìyín kiri bí ìgbà Ṣàngó ń pagi lóko. Ìbídùn ní owú ní yọ ọ́ lẹ́nu. Àlejò ọkọ rẹ tó rí un ń lọ sí fẹ́ para rẹ̀. Sí ọ bọ́ọ̀bà wa sọ́ra rẹ̀, wọn ò ní kí má lọ mọ́ fi ṣe ìkejì rẹ̀. Gbẹ́nu sàn.
Bẹ́ẹ̀ kọ́ lórí bàbá.
Bó o ló wá rí o?
Àwọn náà mo lọ bá pọn mi wẹ̀.
Omi ọ̀hún wá dà.
Gbòǹgbò ti yọ̀ mí tẹ̀rẹ̀. Kèrèǹgbè ti fọ́, omi ti dànù bàbá.
Kọ́ mọ́ dà fún rọ. Gbòǹgbò yọ̀ ọ́ nú ẹ̀rùn. Àbí owú yọ̀ ọ́. Ọ̀tòrí owú ọmú kèrègbè omi ọ̀fọ́ dànù. Bẹ́ẹ̀ ọmọkùnrin nìwọ náà sì gbé ẹ̀yìn yìí. Ọ̀ sì mọ iye tó yàn láti òde ọ̀run. Wò ó, lọ ṣọ́ra rẹ. Tó o bá ṣọ́ra rẹ, Olúkòso bẹ̀wù lọ́rùn rẹ.
Dákun bàbá.
Kọ́ra dáradára rẹ kó wájú mi.
Gbogbo alágbára yẹ ṣọ́ra ṣe. Gbogbo mo lè pa mo lè tẹ̀.
Ó ṣẹnu bẹ́ẹ̀ nu ẹ̀rọ.
Ọlọ́run lọ́ba tó lágbára.
Ìyàwó ìyàwó Bọ́lá ti tó ìyàwó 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 ẹlẹ́sẹ̀ òsùn tèrèrè nílé ọkọ ìyàwó tí ẹ̀dùn náà Bọ́lá ti tó sóò lè sáyà mọ́gbà.
Tí bàbá rẹ bá gbà kí n fẹ́ ọ, tí ìyàwó ilé rẹ bá gbà yín ìfẹ́ ọ.
Ọ̀fẹ́ mi Bọ́lá ti tó ohun rẹ tiẹ̀ wọ́n wù mí ni èmi gán sì fẹ́ fi ọ, èmi gán fẹ́ fi ọ.
Dúró mọ́ lọ́mọ, ṣé wọ́n fi ṣe ọ ni? Ṣé wọ́n dá ìdodo rẹ kọjú orúnkún ni?
Wọ́n àwo ponu, wọ́n àwo wèrè tá à ń gbìjà. Ẹ bọ́ yọ kọ́kọ́ béèrè ọ̀rọ̀ kó tó di pé ọmọdé ọ̀rọ̀ lẹ̀ sí yàn lánìí.
Wo ìbéèrè ọ̀rọ̀ kankan, àbùwá bá tiẹ̀ ní tiẹ̀ hàn. Ńlẹ́ o ti tó. Ṣé bójú ṣe rí ní ìta àfijọ́ jobi lọ́jọ́ ẹ̀ẹ́dẹ́? Ládùúgbò gbogbo ìbàjẹ́ mọ́ lọ́mọ tí wà táwọn ọ̀rẹ́ rẹ ṣe. Mọ́ lọ́mọ tẹ ní kọ̀ yàjá jẹ, kò yé ràárín. Ilẹ̀ wa jọ kórúnkún bọnú ara yín nìsín, àbí?
Ìwọ náà ti gbọ́.
Gbọ́ kí ni?
Ẹgbẹ́nu òṣì ẹ̀dá sọ́hùn, adítẹnimọ̀ wí, àfàpáàdì jàǹrà bó tiẹ̀ mọ́lẹ̀. Sọ ti yọ, sórí etí mi méjèèjì ni mo fi gbọ́ gbogbo tẹ́ ń sọ káàkiri àárín ìlú nípa àmọ́ lọ́mọ. Ìdí inú tẹ́mi náà fi wọ́nà tí mi wá dọ̀ mọ́ lé yín. Bẹ́ẹ̀ bọ́mọ tí nà án.
Ó ti nà.
Ibi mo sùn.
Ti tó.
Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ wọ́n dìde fún mi lórí ibùsùn ni. Sọrí nínà tí mo nà wọ́ mọ́lé ìyá rẹ̀ kò tó nǹkan. Ó ní ọwọ́ àbí ebẹ́ mi ni mo nà wọ́. Mo ní eléyìí, mo nà lójú. Mo tó sí kọ́líbù rẹ̀, mo tó nà. Bí mo ṣe nà lójú báyìí, mo tó gẹ̀ẹ́sì eléyìí. Mo gẹ̀ẹ́sì eléyìí tó bá gbọ́ pa ipò ipa ipò ipò. Bí mo ṣe ń sànńdì tí mo nà lójú tí mo nà lẹ́yìn, bẹ́ẹ̀ ni ìyá àti bàbá rẹ̀ ní kan sára sí mi pé ah mo lọ mọ ọmọ lọmọ ìbábà rẹ̀ bí ọ̀dà orí tèmi náà wá tó dìde. Mo tó tún mo tó kọ́ dà mo tó kọ́ dà mo tó kọ́ dà mo tó kọ́ dà. Àwọn òsì náà ẹ̀yìn ẹ jẹ́ n sọ fún yín, ẹ má jẹ́ ọ̀yá yín lẹ́nu o. Tẹ́ ẹ pilẹ̀ ní kékulé yín ọgbọ́n kọ́ sọ fún toko. Bí adìẹ bá sọgún bọ́ sọgbọ̀n, àgọ́ èmi má lọ́mọ ni ọmọdé yín. Ìtọ́lọ́ ń gbé fún mi.
Bí lálọ́ Ọlọ́run ni o, bí lálọ́ Ọlọ́run ni kò lè já lọ. Gbẹ̀yìn ọba sì kù kíní yéé tí kù wọ́n ná ìtí ìdọ́jú alẹ́ yìí ni ẹ mọ̀ ń tẹ́ wọn. Tí n bá lọ bù mí so.
Ṣé lóòótọ́ ni ó nà mọ́ orí ibùsùn ìyá rẹ̀?
Ń bo lọ́nà wọ́n mọ́, ṣé bó níyà àti bàbá tiẹ̀ náà dìde lórí ibùsùn fún òní?
Irọ́ ní ń pa á.
Ó ṣe já kó tó lọ, kó tó wá fẹ́ bù mí jẹ, ó ń ranù.
Ó ń ranù níwọ náà, ẹ rí bó ṣe rí.
Ó yà wọ́n náà lẹ́nu àbí?
Kò yé mi lẹ́nu o, kò yé mi lẹ́nu rárá. Ta la rí bá wí? Ta la rí bá wí bí ó sì wọ́ tó sọ kí ni abẹ́rẹ́ ìdàlùbọ́sà tó wá ń lélẹ̀ sùrùsùrù tó ní kálukú ń kó tiẹ̀.
Ìwọ àti ta ni àti ta ni? Èwo nínú wọn ló tún lè sọ pé òun rí ibi tí mò ń tọ̀ sí débi tí ó lóun rí òun mi?
Sọdọ nìkan rí ibi tí yẹn tọ̀ sí. Obìnrin bẹ̀rẹ̀ rádaràda nu, àṣírí eléyìí náà tú nu, àṣírí eléyìí tú ni, tí ò bá tú ò bá tún sẹ́tì ẹ̀ náà. Bàbá bá kinní mọ́ wọn ń dì, wọ́n sọ pé kúkú àgbàdo ni.
Ó bá tiẹ̀ sì béèrè ẹjọ́ náà kó tó mọ dá ń lẹ́bi.
Mò ń gbẹ́jọ́ o.
Adéṣẹwà, orí rẹ̀ mọ̀ burú o. Èmi sí mọ̀lọ́mọ́. Ojú lásán kọ́ mọ̀lọ́mọ́ fi bá ńlá jọṣepọ̀.
Ojú bo wá ni?
Ṣó wa lè jójú lásán kó tún jẹ́nu ọ̀dẹ̀ wa náà ni ó ti bá ń ṣe ni. Ẹnikẹ́ni tí mọ̀lọ́mọ́ bá dẹnu òfẹ́ kọ, tí ó bá ti jẹ́ níhò, òkà kúsanrí kan wà lọ́wọ́ rẹ̀, tó bá ti fi lè kàn báyìí, ó ń tàn ó da tọwọ́ rẹ̀ lẹ̀ ni.
Òótọ́ ni. Òótọ́ ni. Òótọ́ ni. A kọ̀ mọ́lọ́mọlọ́gbọ́n.
Dúró dọ́lá, mo mọ̀ pé òní jẹ́yà ẹ̀ jẹ mí gbé. Mo wá ṣèlérí fún ọ pé gbogbo kí nǹkan tó bá fẹ́ ní í ṣe fún ọ.
Bíi kíni? Mo ní bíi kíni? Kí ló tó fẹ́ fún mi tí mo lè gbà lọ́wọ́ rẹ? N tó lè fún mi tí mo lè gbà lọ́wọ́ rẹ, òun náà ló ti sọ di tajà tẹran tó ń pín káàkiri.
Kí n mọ sọ di tajà tẹran? Dúró náà, tó tiẹ̀ ṣe jẹ kan náà lọ ni.
Ẹ mélòó? Ẹ̀kan ló ṣe. Gbọ́ ti fá! Kí ló lọ́ọ̀dẹ wọn lọ́dọ̀ àwọn ìyá kínní ń bẹ kò sẹ́ni tí ò mọ̀ pé ẹ̀mẹ́rin àbẹ́ ẹ̀ márùn ló lóun ṣe. Èwo tiẹ̀ ni.
Dúró
Dúró fún kíni? Dúró fún kíni? Elédùmarè ní jẹ́ ọ̀rọ̀ lára ẹni àbí wọ ìkọ́ ni? Ṣé wọ ìkọ́ ni? Tó o ti gbàgbé ni? Àárín ọjà tí mo wá bá ọ, ó bú mi òfin mi wé ṣe ń de. Ara kìlò itú kìlò òfin mi pa tán. Ìyún ó tún lọ o. Àbí ìyún ò lọ. Njó ni mo wá bí tí mo kéré oko mi wá, ojú mi ló ṣe ní káwọn ẹran yìí ó máa jẹ. Ṣebí nǹkan tí mo torí ẹ̀fẹ̀ kú, tí mo torí ẹ̀ ń bí ọ̀lẹ́ lórí, òun náà ló sọ de sùúrù tí gbogbo èèyàn kó mẹ́sàn-án mẹ́wàá.
Má bínú, bàbá gbàgbé ọ̀rọ̀ àná ni rẹ̀ ń bá sí ẹ.
Ká gbàgbé ọ̀rọ̀ àná. Nígbà tó ń ti ṣe mẹ́rin, ẹnìkan ṣe mẹ́rin, ẹnìkan ṣe mẹ́fà. Bẹ́ẹ̀ ni mo wá fẹ́ máa gbé lọ ilé ọ̀dọ̀ ìyá ti tèmi. Ẹnìkan ṣe mẹ́rin, ẹnìkan ṣe mẹ́rin, kí ló kù ń bẹ̀? Sórí tá tó fi fọ̀ tí ó tó fi padà sí bó ṣe rí. Mo fẹ́ ràn wèrè lọ́wọ́ tẹ́lẹ̀.
Èmi sí mọ̀ lọ́mọ. Ládùúrú bí mo ti pa mi mọ́tò. Mo mọ sẹ́sì o.
Orí mi burú o. Adéṣẹ́wà bọ́ọ̀dẹ o. Mo ní o bọ́ọ̀dẹ. Orí mi burú ọmọ ẹ̀ bá yé mi jẹ́. Adéṣẹ́wà bọ́ọ̀dẹ o. Bọ́ọ̀dẹ Adéṣẹ́wà. Ayé mi ta ló wà lé o? Ta ni máa pè ọmọ ìfẹ́ bá yé mi jẹ́ o? Bọ́ọ̀dẹ o. Adéṣẹ́wà. Adéṣẹ́wà mo ní o bọ́ọ̀dẹ. Bàbá ẹ̀jẹ̀dẹ̀. Láwọn àlẹ́ orí mi ti burú. Adéṣẹ́wà ní. Adéṣẹ́wà ẹ bá gbé kọ́ bọ́ọ̀dẹ. Adéṣẹ́wà bọ́ọ̀dẹ. Adéṣẹ́wà bẹ́ẹ̀ lé. Ibẹ̀ ni ẹ bá gbé ọ. Ẹ bá gbé kọ́ bọ́ọ̀dẹ o.
Ìbòde o! Ìbòde o!
Adéṣẹ́wà.
Ìbòde.
Adébòde.
Mo lọ mo ti báyé mi jẹ́.
Bí bá lọ́nà odò ọ̀rọ̀ mi wọ́n ń sọ. Ní gbogbo ìlú ọ̀rọ̀ mi wọ́n ń sọ.
Adéṣẹwà.
Ìbọ̀dé.
Adéṣẹwà, máa gbọ́ o, ọ̀rọ̀ òní lè kápọ̀ fẹ́ bu o, ẹnu láì sọ o, á lọ lé wọn lọ bá wọn sọ̀rọ̀ ni. Kí ló dé? Àní owó òde.
Torí ọkùnrin. Ẹ bàbá ẹ ti tẹ kókó okó ò ní wó ruru káwá wá.
Àbí sọ gbọ́ o, bọ́rọ̀ balẹ̀ jù bẹ́ẹ̀ lọ ẹnu láì sọ o, ọ̀yà ìdè bóde bóde.
Adéṣẹwà. Adéṣẹwà. Adéṣẹwà.
Ìyá Adéṣẹwà ní onísùúrù.
Jáde.
Orí mi à ń pèrè mo bẹ̀ ọ́ o. Jọ̀wọ́ má ṣe jẹun sunkún alẹ́. Má ṣe jẹun sunkún lórí ọmọ mi o. Má ṣe jẹun faragbàrú ẹ̀. Orí mi dákun gbà mí o.
Àyìndé, dákun mọ́ bínú, mo ti dán dúró. Wọ́n ń pariwo lẹ́gbẹ̀ẹ́ lé ń bẹ̀ ni mo bá ní sáré mú bí òun débẹ̀.
Ó yé mi, ó yé mi.
Kí ló yé ọ? Mọ́ bù mí o, àbí ìkúkú nígbà aṣẹ́ kan tí mò ń ṣe bẹ́ẹ̀ ni ìsìláwò òrókò kan tí mò ń là kí wàá lóde tí ìran òde tí wọ́n pè wọ́n ní ilé wò nígbà tẹ́lẹ̀ dúró òfòn lójú.
Bẹ́ẹ̀ ní tiẹ̀ rí, ìgbà ojúlé òtò ló ṣàwọ̀.
Dákun, sóun bú mi ni àbọ̀ yín mi?
Méjèèjì.
Ẹ lẹ́bẹ̀ wo, ẹ lẹ́bẹ̀ wo.
Ọkùnrin nu, ọkùnrin nu.
Ọkùnrin náà ní kẹ́ni láàlú ògiri òkò, ó ta kété fẹyín òdìmọ̀dìmọ̀, ó fẹ́ bàtà kùjọ lámúlámú, ó lámúlámú bàtà.
Ètì rí.
Tí kí ni fi ṣe?
Èṣù láàlú bíi tìbò.
Ẹ séèyàn gidi wá ni? Kí ni ìyàtọ̀ láàrin àwọn tèṣù ló lórí burúkú ọmọ tó yẹ kán ti fi ṣe nǹkan àlejò dànù?
Ìmọ̀ ń gbọ́.
Bó bá gbọ́ ńkọ́? Mo pé bó bá gbọ́, kí ló ní tí ó fi mí ṣe? Bó bá lóògùn, èmi náà lóògùn. Bó sì ní bàbá òun náà lóògùn, bàbá mi náà kéré olóògùn bàbá mi.
Ó dáa, èmi ò wá ní la ojú mi lẹ́yìn àyìn kẹ́yìn méjèèjì wa máa dán wò láàrin ara yín, ẹ̀yìn fi bí lẹ̀ fún yín. Gbogbo tó bá ti jọ mọ́ wà láàrin ìjà báyìí mi ìfẹ́ lọ́wọ́ ń bẹ̀.
Àyìndé.
Kí ni?
Ọmọ Adélé, ṣé tá a rí tá a fẹ́ wí olóògùn ìyá tiẹ̀ náà.
Mo bá jiyàn yín mi.
Ṣó o mọ iye ẹ̀mí ọmọ ọba tó ti bọ́ lọ́wọ́ ìyá rẹ̀ lórí ipò kan wà? Ní ọmọ ọba kí mo sì ń wí, ẹ̀mí ọba gangan tó ti lọ.
Ìyá mi ló mọ̀ ń sọ̀rọ̀.
Kò parọ́ mọ́ mi. N tí wọ́n sọ lẹ́yìn mi ń lọ sọ jáde o. Bẹ́ẹ̀ mi ni òun sì ṣe nínú n ò lè yí padà o. Àmọ́ nǹkan kan ló yé mi sá. Pé bólóòsà ò bá kú, ẹnìkan ò lè gbójúbọ rẹ̀ bọ̀ o.
Ìyá mi.
Bẹ́ẹ̀ ni. Dákun, ṣé torí rẹ̀ lọ wá sọ pé ọ̀fẹ́ mọ́?
Tí ó tó torí ni.
Kó tó torí ọkọ mi, ọ̀fẹ́ òtútù fẹ́. Akọni obìnrin bíi ti Níní Ọlá òun gangan mo nífẹ̀ẹ́ sí. Kódà mo tún ti nífẹ̀ẹ́ rẹ̀ sí. Nǹkan kan ní ìbí ọ. Ṣé bàbá rẹ ti mọ̀ pé ẹ̀yin méjèèjì ń ṣe wọléwọ̀de sá?
Yóò ti mọ̀.
Èjì àgọ́ mi. Bó o ló ṣe sọ̀rọ̀ sí bàbá rẹ̀ báwọn? Èwo yóò ti mọ̀?
Ṣé ní jókòó tàgbà náà?
Àná ọba ni.
Ẹ wá ṣe kí á lódò àbẹ̀wò ní rádaràda báyìí ná sáwò ní lọ ni.
Ó sú ọ.
Àwọn òpin ẹ mọ́ wẹ̀ o, ẹ dákun ẹ mọ́ dòdò rù, àbí kílẹ̀ ń gan lẹ̀ ń wẹ̀ látàtàárọ̀ gan.
Ó sú mi o.
Wọ́n ṣàṣe kíá.
Ìwọ náà ó yá bọ́ bí kò múra.
Ẹ mà kú kalẹ̀ o, ẹ̀yin oge.
Kú kalẹ̀ ń bo kí ni gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ sí iná sójú ọ̀sọ̀nà fún ọ ní o mọ̀ pé ibi làwọn obìnrin ti ń pààrọ̀ aṣọ ni.
Àgbàjọ mi ọ̀fọ̀. Má mà pé bí lómi ti pààrọ̀ aṣọ, èmi máa mà wá yọjú sí i.
Sọ fẹ́ wò hòhò wa ni.
Kí lẹ̀ ń bò?
Títa ní ń bò.
Ẹ mọ ní kí lẹ̀ ń bò?
Àwọn ta ni?
Àwọn tàfàmọ́rílé wa ni. Ìtẹ̀ ń bò tí yóò bò. Ṣé wọ́n lọ fẹ́ máa sọ fún mi pé ń bo nǹkan? Kí ló ń rí ibo? Àbí wọ? Ṣé wọ́n lọ sọ pé ń bò? Ìwọ sọ fún mi, àbí irú rẹ yìí lọ́mọ sọ fún ẹ pé ó bò. Ìwọ tó jẹ́ pé ìyá àti bàbá rẹ orí ibùsùn wọn mo ti nà ọ́. Ìwọ ńkọ́? Ṣé ìwọ ló tún sọ pé ń bo nǹkan? Ìwọ tó jẹ́ pé abọ́ ìmọ̀ngòrò mo ti nà ọ́. Tí mo dàtà tí mo fẹ́ dìde tó ń wà mí mọ́ra pé mo dìde pé ń dùn mọ́ ń dùn mọ́ mi.
Ẹ wí kankan ni ẹ pé rọ́ ní pa.
Ṣé lóòótọ́ ni pé ọmọ bàbá Ṣàngó ti fọ̀lẹ̀ tún yan gan yín? Adójú ti ní gbogbo yín ẹ̀ tẹ́ bá.
Wò ó, ẹ bá yẹ máa sọ fúnra yín, ó yẹ sọ fóun náà pé yọkànjọkàn yẹ ti dé lónìí o.
Yóò kà wọn wò sórí rí òburú, àwọn wo ló kàn? Ó ò wojú ni, ó ò mẹ́ni tó ń bá sọ̀rọ̀. Èmi níní ọlábẹ̀ o, ìrè ní mọ̀gùn awúlẹ̀ gbọ̀rọ̀, èmi ọmọ jókòó tàgbà fúnra mi. Tó bá kàkà kọ́kọ́, wọ́n yàgbé fájálá ìwọ̀n rọ̀ràn yìí.
Ó pilẹ̀ gbé bọ́jà kẹ́yìn náà ni. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ọ, èmi mọ́ lọ mọ́rẹ̀ ọmọ bàbá Ṣàngó.
Kí wàá ní kí n ṣe síyùn?
Iná ni mò ń sọ fún ọ, ìwọ lọ́kàn.
Èmi.
Ẹ ebi ọmọ awúlẹ̀ gbọ́rọ̀ ni ọ́. Àtilẹ̀ náà ni n ó ti wú ọ. Èmi á máa wúṣu tí gbòǹgbò tí gbòǹgbò. Tó ti yọ gbogbo ẹ̀ka tó bá tó wà lẹ́gbẹ̀ẹ́ sùn tó sọ báyìí tó sọ báyìí, èsì máa kọ́ máa gbá pọ́n pọ́n pọ́n. Ẹ ọ̀yìn ló ní kó ọmọ lè yí ọ̀rọ̀ ẹnu mi padà. Àpadà ló ní ọmọ lè pọ̀rọ̀ ẹnu mi dà. Sọ̀rọ̀ òjò tá a bá létí ró báyìí, òjò náà ní mọ́ ni lójú. Ọkàn ó, ó ká gbàgbà, ó kàn ó, ó ká gbàgbà. Báyìí mo fẹ́ lọ ṣe bí mo ṣe máa ṣe. Kẹ́ ẹ máa wò mí tí n rí ṣe tán. Tó bá kàn yín, wọ́n máa pè yín. Ọ̀kọ̀ọ̀kan lọmọ wọ yín ọmọ ẹ̀yọ́. Máa bọ̀. Ọmọ òwúlẹ̀ gbọ́rọ̀. Ó sóríire ní wò rẹ̀sùrẹ̀sù ó ti mú un. Yọ bá yọ ọmọ àlè. Èmi rèé o, má lọ mọ́. Bàbá tó rẹ̀ tó nífẹ̀ẹ́ sí o. Torí kèésù mi kì í rẹ́ mi, owó mi ni. Owó mi ni o. Eégún sì ń bẹ. Àwa ń fi nǹkan ṣe ara yín ni. Tiẹ̀ tiẹ̀ tán yàtọ̀, etí rẹ̀ lé bébébé ni. Etí ẹ̀ lé bébébé ni.
Má lọ mọ́kọ ẹ.
Èmi ni. Ẹyẹ méjì ìjábò kò, ọmọ bàbá Ṣàngó, ọmọ ara epo tutù. Èmi mọ yọ̀gẹ́ rẹ̀. Ẹ mo ti ṣe tí mo fẹ́ ṣe. Èmi wọ́n sọ fẹ́mi bí ẹlẹ́gàn ni ẹ́, ẹlẹ́gàn bàbá rẹ̀. Ọ̀ wá lajú sọ́kùn ló di ọ lójú. Mo ti ṣe tí n ó ṣe, mo ti dá mi ra. Wọ́n bá délé kó bògò sáré.
Láyé olúgbọ́n omi funfun òde pípọ́n. Láyé Àrẹ̀sà aṣọ funfun òde pupa. Láyé Ọ̀ràngún gbogbo tó dàrú lógún. Kí wá lóhun tó dé táyé.
Ọmọọba jọjẹ rí ẹ jẹ rí ọ gẹ̀gẹ̀ láyé gẹ̀gẹ̀ lọ́rùn, ẹni tó kó àìsàn ló pa. Ìrírí eléyìí o. Dákun mọ́ bínú ẹ̀yìn ẹ̀sẹ̀ kí lọmọbìnrin ń ṣe tó fi ní kúnlẹ̀ báyìí?
Ta ni ń sọ̀rọ̀? Oúnjẹ yọ ni.
Kí ló rí?
Àpọ̀dà ni ọ́ ni.
Àpọ̀dà bíi ti bò.
Inú rẹ̀ bu.
Orí ẹ bu. Orí ẹ bu. Ìtẹ́ ẹ bu. Òdì ẹ bu. Wọ́ dìde. Mo lè dìde.
Dákun.
Pátápátá ẹ̀ kó sọ pé òun ò fi ọmọ. Nítorí pé wèrè kan jí ọ ní ṣùwà tó sì mọ̀ pé ìkan tó mọ̀ sí ni. Dídé.
Ẹ dákun, dúró mọ́ sọ bẹ́ẹ̀, ẹ̀bẹ̀ ni ó bá ń bẹ̀. Ṣó fẹ́ gbọ́ ntọ́rọ̀ mi jẹ́ mọ́ mo wà, èmi mo ṣe é. Gbogbo yín náà ṣàmọ̀ pé àpọ́nlé tí mo rí nínú àbá ẹ̀, ọlẹ́lẹ́dùn ọlá rẹ̀ náà ni.
Ẹni tó bá tó bẹ ẹ̀dẹ́ ń bínú sí o, ẹ bá tó bí òfò ló ṣe.
Òfò ló ṣe.
Orí yín burú ni. Mo ní sórí yín burú ni. Eléyìí ló yẹ ká bá sọ̀rọ̀. Ó mọ̀ pọ́nrọ̀ tí ń sọ ń bí lónìí òun ó ti mọ̀ túbú. Torí pé ọ̀rọ̀ rẹ̀ ní yobi lápò, ọ̀rọ̀ ọbú ní yọ̀dà lákọ̀. Ẹ mú mi kẹ́ lọ tì mọ́ túbú o, torí lè tẹ̀ ń wo yìí. Ẹranko àgbámúrere ni ọ́. Tó o bá mọ tán pè ní ẹranko àgbámúrere, ó lọ pokùnso ní pẹ̀lú tí mo sọ. Tẹ́ ẹ̀ mọ tẹ́ ẹ̀ ṣe.
Èmi.
Nítorí ohun túmọ̀ sí ni pé
Alágbára àbí akọni kan tó lówó, tó mọ̀nà, tó lọ́lá, tó sì tún lóògùn pàápàá, àmọ́ tí àwọn ọmọ kéékèèké kan wá ń lé àkàrà lójú wọn.
Tàbí tí wọ́n ń rẹ̀jẹ̀.
Òun náà tún lọ ó bá wọn lóyún táwọn rẹ̀ jẹ táwọn ń pòwe mọ́ ṣé èsè wọn.
Arákùnrin kan ló pa òwe mọ́ rẹ̀ rẹ̀.
Ó dọ̀ lójú.
Abẹ́ ni.
Ṣé èsè wọn wọ́n ń pòwe mọ́?
Èmi kọ́ ìyá mi, èmi kàn ní ń béèrè lọ́wọ́ yín kí n lè ní mọ̀kún mọ̀ náà ni.
Tí n tún wá tu fún ọ dáadáa. Sórí bí wọ́n bá fẹ́ lé akọni lóró, wọ́n wàá mú ìwà àgbámúrere, wọ́n ìpa ògùn wọn sẹ́sẹ̀. Bẹ́lẹ̀ yìí bá tu tó bá rí báyìí, yóò á yẹrí, yóò á bínú, yóò sinú bí, yóò sì wà wò, yóò sì ṣiṣẹ́. Ni mo fi ń bi ọ́ pé ṣé èsè wọn wọ́n kò wò mọ́. Ó dọ̀ lójú.
A ó dá mi lójú.
Kì í ṣe wọn wọ́n kò wé mọ́.
Alẹ́ mi kọ́, èmi kọ́.
Ká sọ fún tọ̀hún kó ṣe mẹ́dọ̀, kó ṣe jẹ́jẹ́ o, kó mọ̀ sínú bí o, kó mọ̀ ṣe sí wa o.
Orí Adẹ́tù, orí o Adẹ́tù.
Pẹ̀lú Olúkòso. Adélé, ẹkún àròsọ.
Ẹrù kí n mọ ọrùn tí mo lọ́wọ́ mi lọ́rùn tó ń kí mi kó àròsọ.
Bá àti kí gbogbo adélé tó bá rúre tó sọ̀rọ̀ nù.
Mo wá pé mo fẹ́ sọ. Ṣé mo pé mo ti ru ẹrù adélé tán mo fẹ́ sọ o? Ṣàngóbìjà, ìkà ni ọ́, alábòsí ni ọ́, ẹni bí sì ni ọ́.
Kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ ṣe bí wọ́n ló dáfa àfẹ́rí fáyán, ọ sì dá táyìn náà kò fàdíyẹ òkùnkùn. Dákun, ṣé báwo ṣe ṣe fúnra wọn? Ṣàngóbìjà, dákun, èmi ló dé. Kí ló ń wò gan-an tí wọ́n fi rìn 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 tọ́ba Gàdé fi fẹ́ jọba? Tọ́pọ̀ mọ̀.
Bọ́ wa délé, ìdí Yorùbá màmá ó mà ṣàgbẹ́ ni o. Adélé, mo lọ ọ̀rọ̀ yìí lọ wá mú tó ọpọ́n lé gẹ̀gẹ̀gẹ̀ báwọn. Ṣe bọ́ ọmọ padélé lásán ni ọ́? Wòsàndèmí kì í jogún sọ bí ò bá lọ́wọ́ kan mí nù. Bó ní sọ̀bá ti dé kí wòsàndèmí ó papòdà ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé o tó rán mi létí? Mo mọ̀ fẹ́ gbàgbé tán.
Bó ṣe rí nù.
Ọ̀dà, ṣé báwọn ló ṣe fẹ́ ṣe?
Èmi kọ́ bọ́ síbẹ̀ bó ṣe yẹ kó rí nù.
Ọ̀rọ̀ rẹ ti wá yé mi. Ikú ìtọ̀ ń bẹnu bàǹtẹ̀, Adélé ń relé.
Ọ sí ọ sátán ara dá òwe mọ. Ṣé ẹ ráwọn obìnrin báwọn bí wọn bá ti dépò gíga báyìí, ìgbéraga dénú, àfi kí wọn sá máa ṣègbéraga. Àbẹ́ẹ̀rí bó ṣe ṣe ẹ dákun, sóun ló nípò ni àbí kò mọ̀ tún máa délé ni? Ọjà délé òun lè sì ti dé kọ́ ọ̀yẹ̀ bá lókù tàtàtàtàtàtàtà lọ́wọ́ àfò lọ́nà afẹ́fẹ́ kí n tèmi rèé jáde lẹ́nu afẹ́fẹ́ lọ́hùn-ún. Olúkòso àyànná, bí èèyàn bá ṣeré kéré iná ó mú àbàbẹ wọ́ọ̀.
Ẹ̀yin ìṣòro, awo ìpawó àìjẹ́, báwo bá pawó ajẹ́ nígbèje, ajẹ́ nígbẹ̀jọ, awo ajẹ́ nígbẹ̀rìnlógún, awo ló tù fẹ̀.
Bàbá ní kò lọ. Ǹdẹ́.
Jà wọn ọba. Ó jọ kan ọba. Mo ti gbọ́ bá mi.
Bàbá, omi rèé, ẹ lómi ṣe. Ní báyìí, ẹ ṣètò àwa ìṣòro kó o sì dọ̀bálẹ̀ gbẹ̀ fáwọn alálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Agbọ́n mi ní wọlé ẹja, apàjùbọ̀ ní wọlé àpẹẹrẹ jẹ́, olùgbóngbó tìrì ní ṣàgbọ̀gbùrùtù, bábùkẹ́ bá fẹ́ ìjọlẹ̀, yóò wò jagajìgì hàn án.
Èní o. Èjì o.
Ah! Ah! Èèmọ̀ rèé o.
Èèmọ̀ ni. Èèmọ̀ ni. Èèmọ̀ ni o.
Kábíyèsí.
Ah! Kábíyèsí. Ah! Èèmọ̀ ni. Ah! Ah!
Kábíyèsí.
Ah! Èèmọ̀ ni. Ah!
Whoa! Whoa! Ṣàngó Olúkòso aya náà kàtà yẹ́rìyẹ́rì, eégún ńlá tí yọná lẹ́nu òrìṣà tí bológbò lẹ́rù. Mo dé, mo fẹ́ sọ̀rọ̀. Níjọ́ tá a bá pegun lẹ́gùn jẹ́, ìjọ a bá pọ̀rọ̀ ọ̀rọ̀ àgbọ̀nà kankan, àjàkí mi kọ́ lórìṣà ò má jẹ́ jẹ́ mi ní gbèjègbèjọ. Mo fẹ́ rán ọ níṣẹ́ oró. Oko ara o.
Ẹ dákun, ẹ foríjì mi, mo jẹ́ dọ́rùn rẹ̀ wò mọ́. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ dákun, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ sí tó.
Adelé, mo forí yìí tó ṣe yìí jìn ọ́. Àmọ́ tí Ifá bá padà mú ọmọ òye, tó o bá jẹ́ kí ọmọ òye ò dórí ìtẹ́ bàbá ẹ̀, níjẹ́ náà ni Olúkòso mú ẹ̀mí tiẹ̀ náà lọ. Bẹ́ẹ̀ ni ó tó gẹ́.
Láyé Àrẹ̀sà aṣọ funfun òde pupa.
Kára ó lé o.
Kí mo gbọ́ yìí, wọ́n ní ọba Gadé kú sí pèbí.
Kẹ̀sì mọ́ wá wò ó, a gbìyànjú o, gbogbo ohun tó yẹ ká ṣe pátá la ṣe. Àmọ́ ó dàbíi pé àìsàn kan ń bẹ lára rẹ̀, òun ló fà á.
Sọ́wọ́ yóò rí bẹ́ẹ̀, ẹ̀yin náà ni ẹ̀yin nílùú, ẹ̀yin lábàtẹ́rọ̀gọ̀jì tọ́dọ̀ kọ dúró dọlọ́sìnsìn tiwọn.
Ẹ̀yin bàbá olóyè, a gbìyànjú, ìgbìyànjú là á gbà, ẹnìkan ò láyé, a gbìyànjú.
Bó la ti ṣe fẹnu sọ fáwọn mọ̀lẹ́bí rẹ̀ báyìí?
Kò yé wa o.
Láti fẹnu sọ ṣé àmọ́ tẹ̀túfọ̀ àwọn ajá ọba ti kú sí pèbí, ó kú sí pèbí náà nù.
Ta ni ó wí?
Ìyọ̀n lọ́wọ́ àrùjù.
Àwa fúnra wa náà mọ̀ o, ṣùgbọ́n níye ọjọ́ tó gbọ́dọ̀ lò kó má dàbí òkú gbódù tó fi rẹ̀ sọ́fà.
Iye ò jẹ yín kankan o, ní kọ̀ọ̀kan báyìí ni iye ò jẹ yín.
Sinmi àtìlẹ̀kùn ojú.
Àdániwáyé má ṣe mí lẹ́mí nìkan. Orí bá kún ó àmọ́ wà lábẹ́ lọ.
Àmọ́ sẹ́yìn tí mo sọ ohun só ti jẹnu mi lọ ni.
Ó jẹnu yín lọ tẹ́ ẹ̀ bá mọ̀. Ṣé yóò gbọ́ nǹkan tẹ́ ẹ béèrè lọ́wọ́ tèmi ni? Ṣé béèrè lẹ béèrè lójú ayé yín? Mo bí yín abẹ́ nǹkan wọn ò lè sún àwọn àtàdéyàwó lẹ́yìn yín.
Mo béèrè wípé ẹ̀gbọ́n ọrùn tí wọ́n fi sìn ìyàwó ọmọ mi wọlé ìdá, ìwọ ló sì gbọ́ bọ́ra fún. Ṣé béèrè tí mo béèrè ti pọ̀ jẹnu mi lọ?
Ṣé ìgbọ́ béèrè dàgìnì lẹ́nu àwọn ìyá ilé wa? Ìbéèrè òpònú, ìbéèrè akíndánidánìwò lẹ́ ń béèrè lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, àwọn mẹ́ta kọ́ là ń gbénu ilé ni, àbí èèyàn mẹ́ta ń jẹun? Ẹnì kìíní ní ẹ̀rí bí ṣe ń gbọ́n bẹ̀, ẹnì kejì ní ìmọ̀ pé wọ́n náà rí. Ẹ dákúta ni wọ́n bá bí ọba ṣe ẹnì kẹta. Èmi ni mo gba yáyì níyàwó, èmi ni mo bọ́ra fún nígbà tó wọnú ilé. Gbogbo tó fi ṣẹlẹ̀ sọ pátápátá ni mo sì kó pamọ́ padà sínú ìyẹ̀wù rẹ̀. Ó wáyé ilé ìwọ̀n àkàntí tí ò sọnù kiri. Ta ni òmò pé ìbílẹ̀ ń bá wíwù?
Tó bá jẹ́ ìwọ náà ni ìwọ ló gbé gbélé.
Ààrẹ yìí ti yé mi. Dàbí mo ṣe dàbí tiyín lẹ fẹ́ sọ mí dà. Nípìnlẹ̀ pẹ́ lọ kó ló kígbe náà kọ yín. Ewé tó mọ̀ bá yín pè bọ́n ṣe ń pè yín ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ tó lé, tẹ́ ẹ̀ kàn dàgbà, tẹ́ ẹ̀ mọ̀ tó tọ́.
Mo dúpẹ́, mo bá síwájú ilé, èmi ló lè.
Èmi
mo dúpẹ́, èmi ló lè, èmi ló lè àbí ó ṣe dáadáa, ó ti dàbí pé ìyá ni á nígbà tí gbé ọwọ́ wọ́n ti mọ̀ wípé èsè kúre èsè kiri wá báyìí èmi kọ́ ọba ń wé tọrùn rẹ̀ ọba ń wá.
Àṣẹ lè sáré ẹ bá mà kẹ́ ẹ dúró. Ògèdè àwọn dẹ̀dẹ̀rìn la kójọ nù lé, ògèdè àwọn wèrè ẹ̀ wá gbà mí. Ẹ à ń pariwo ẹ̀gbọ́rùn ẹ̀gbọ́rùn àtẹ̀gbọ́rùn àtẹlẹ́gbọ̀rùn pọ̀rípọ̀rí bàbá ńlá bàbá ta ló kówó ẹ̀gbọ́rùn ọ̀hún gan kalẹ̀ nù yín. Ọ̀dà kò burú.
Bàbá ọkọ mi, ẹ jẹ́ wọn lọ bí tí wọ́n bá fẹ́ lọ o, tó yẹ ní adúgbò olè mọ́ òní dákẹ́.
Àmàrí, wọ́n sáfẹ́ kẹ́ ẹ lọ búra lórí ọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ búra, ó lè náà fi kàn mí. Tó máa fún mi lẹ́bọ̀ tòrẹ́ mi náà fún ọ lẹ́wù gúdùgbẹ̀. Ẹ jẹ́ búra ló dáa.
Ọ̀dà Àmàrí, ṣé bí wàhálà bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ó sì rò pé agbára yín ọ̀kà?
Agbára mi ká o, agbára wa ká bàbá. Wọ́n bí wọn lè báwọn ìyàwó síbẹ̀ nínú ẹ̀dẹ̀ yìí. Ẹ sọ nǹkan kan, ẹ báwọn la múyàwó wọlé, àwọn agbẹ̀bí síyàwó lẹ́sẹ̀. Gbọ́dọ̀ ṣe wá sọnù láàrin sọ́sọ́ọ̀nì tẹ́ ni wọ́n mọ̀ wá. Á wà ní o, á jọ mọ ibi tó bá wọlé sí ni.
Ọ̀dà kò burú, orin tí ọba sọ̀rọ̀ ó dà ní kì í sọ̀rọ̀ ó gbé. Èjìká èjìká o.
Ó bàbá mi.
Ọ̀kàrẹ̀, wá kó àwọn ìyá yín yìí lọ sọ́dọ̀ bàbá Mọ̀gbà nílé Mọ̀gbà. Kó o sọ fún bàbá Mọ̀gbà pé góòlù sọnù lẹ́ẹ̀dẹ̀ mi, mo sì fẹ́ fi Ṣàngó wá. Ewọ́ ha tiẹ̀, àbí wọ́n ló gbé ni?
Èmi kọ́ mo gbé o.
Ọ̀dà kò burú, bá ń kó wa lọ.
Awólọ́wọ̀ Fáṣọlá ẹlẹ́mu àkó abẹ́rẹ́ sọnù, ẹ̀rẹ̀ bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀. Ṣé n tó sọnù tí wàá ju èpè lọ báyìí?
Ẹ̀gbọ́n mi, wọn ò jẹ́ nífọ̀kànbalẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kódà àwọn ọmọ mi wọ́n tiẹ̀ lè máa rò wípé bóyá torí pé kò sí ìyá àwọn lọ́ọ̀dẹ̀ mi mọ́ ní ò jẹ́ ń gbégbèsè kankan lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn obìnrin sì rí.
Àti pé èmi gan-an fúnra mi mo fẹ́ mọ èyí tí ń jalè léèdè mi, mo fẹ́ mọ̀ nù wọn.
Ìfàsọ̀lá, ikú là ń bẹ̀ lọ́wọ́ ẹ̀wọ̀n.
Ìwọ kí ló ní? Ẹ̀ tí máa ń jalè bí ọba kú kókù, bí ọba lọ́kọ́ máa lọ. Pípa ní àwọn polè tẹ́lẹ̀.
Bó bá rí bẹ́ẹ̀, máa rí léǹtì ẹ̀, wọ́n máa gbáradì.
Ọ̀dà ọ̀dà, ẹ ṣeun ẹ̀gbọ́n mi.
Wọ́ọ́! Ṣàngó Olúkòso, ayé aná kàtà yẹ̀rìyẹ̀rì, eégún ńlá tí yọná lẹ́nu, òrìṣà tí bológbò lẹ́rù, ságìrì o, Làgìrì o, ò làgìrì kàkà fígbẹ́dùn bọ̀, olójú orógbó, ẹlẹ́ẹ̀kẹ́ òbí o, gbéra, ó dilé olè, ó dilé ọ̀dàlẹ̀, ó yá gbéra sọ olùkóso. Ọ̀kárí bàbá mi, ọ̀kárí bàbá sọ sọ àtúntò.
Èèmọ̀, kí lójú apẹ́lẹ́dọ̀ yìí rí? Àṣé èkúté ló gbé góòlù àtọkẹ́ tí wọ́n wá.
Ṣàngó èmẹ́ra ẹni ọba dalẹ̀ Ṣàngó pa.
A jẹ́ pé èkúté lè dalẹ̀ nu.
Ẹ ọ dalẹ̀ onílé rẹ̀ ni tó bá jẹ́ èèyàn náà ló gbé góòlù bí Ṣàngó ṣe pa èkúté ni ó pa òun náà dànù.
Ẹ kábíyèsí rẹ Ṣàngó o.
Ọkọ mi ló ń ké sí o.
Kábíyèsí Ṣàngó. Olùkóso làpárẹ̀ pé.
Ṣé wọ́n ti bá wa rí? Wọ́n ti ra ní ògbé tá ń gbé.
Tí ó bá sí ẹni ó gbé.
Ah! Ah, ẹnu mi o, Elédùà dáríjẹnu mi o, tí mo ti rò bórogún mi ló gbé góòlù ìyàwó ọmọ mi. Ah!
Ìyá mi, bó la ṣe á fẹ́ yọ góòlù ẹnu èkúté báyìí?
Ah! Èèwọ̀, èèyàn gbọ́dọ̀ dànrú ẹ̀ wò, ẹni ọba yọrù rẹ̀ ìgbóná ní ọ̀pá. Ah! Elédùà.
Láti ìjẹta tá a ti wà lórí ọ̀rọ̀ yìí.
Wọ́n ní
ọ̀rọ̀ lọ ní wọ́n rẹ̀ bẹ̀ Ṣàngó lọ́wọ́.
Ẹ bá ń kẹ́rù mi o, tẹ́ ẹ bá fẹ́ rù mí lẹ̀ sí má dìgbòlù yín, ẹ sì dìgbòlù lẹ̀, ẹ kú dànù ni. Kí ló dé?
Láti ìjẹta tá a ti wà lórí ọ̀rọ̀ yìí. Ṣé bí wọn náà lọ ní wọ́n rẹ̀ bẹ̀ Ṣàngó lọ́wọ́ ẹ̀? Ó lọ dákun.
Ọ̀rọ̀ yín ti yé mi. Àsálàtẹnujẹ báyìí nìyí. Wọ́n fọlẹ̀ lọ yẹn lọ́jọ́ kú yín ò tí ì pè. Ṣé àmọ̀ kó lè náà fi lọ mí ni? Tọ́ bá wá fọlẹ̀ lọ mí tí mo ní wọ́n lọ rẹ̀ fẹ́ Ṣàngó lọ́wọ́ ẹ̀. Ṣé yẹ kí bàbá ọkọ wọ́n fẹ́ Ṣàngó lọ́wọ́ ẹ̀?
Ọ̀sán kọ́ àgbàlagbà ni ọ́, àgbàlagbà ni ọ́.
Àgbàlagbà wọn ti dàgbà, wọn wàá dànù máa bì.
Ẹ sọ́rí bíbẹ́, sọ́rí bíbẹ́ wa lóògùn orí fífọ́ ni.
Òun kọ́ iná dọ̀tí yìí. Abẹ́rẹ́ sọnù, ẹni wọ́n fi Ṣàngó wa. Ká sọ wípé mi ni mo gbé góòlù ọ̀hún lóòótọ́, bí wọ́n mọ̀ ṣe fi Ṣàngó pa mímọ́ nù. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ wo.
Ọlọ́run ṣeun, ó ti gbọ́gò fọlẹ̀ rẹ̀.
Mo ti lọ.
Wọ́n fojú sí Ní sùúrù.
Ẹ wo mo lọ. Ẹ jáde tí mo bá tẹ̀mí lọ, kí ló dé gan?
Àní oní sùúrù.
Àbí ọ̀rọ̀ láti yanjú ọ̀rọ̀ tó
Ọlọ́run ti gbọ́gò fọlẹ̀ rẹ̀. Ibi wọn kúkú fojú sí. Ọ̀dọ̀ gbẹ̀bẹ̀ ní wàá ní.
Ọ̀rọ̀ yìí ti yé mi. Ṣebí bàbá ọkọ tẹ́fẹ́ jókòó sí kalẹ̀ nínú ilé náà nù ọmọlétò àbáwọn ọkọ kápọ́kọ tèmi bẹ́ẹ̀ lé, ṣé yóò gbà kí wọ́n fi Ṣàngó wáwà kú wà tíyàwó wọn ò bá ní làákàyè tí ò dánú tó ń fọlẹ̀ lọ́mìí? Kò yẹ kí bàbá ọkọ wọn sọ wípé èló wọn ń ta góòlù o, káwọn lọ bá wọn rà mí, wọn wà rà mí, Ṣàngó ló wà lọ àbí ẹ jẹ́ mọ́ ọ̀rẹ́ lé wa.
Ọ̀rọ̀ ti rí bó ti rí nù mọ́ lọ. Nígbà ọ̀dà náà ní sí. Nígbà bàbá ọkọ mi bá wá dé, kí láà wí fún? Kí láà wí fún bàbá ọkọ mi? Jálá àti lẹ́ni. Jálá àti lẹ́ni.
Irú ọ̀rẹ́ gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ gbọ́dọ̀ máa dàrú.
Ilé tó ti dàrú, ọ̀dẹ̀ tí ó tò.
Ẹ ǹlẹ́, ẹ jí ó lọ. Obìnrin tó bá ti fọ̀sán gan, tó bá ti kẹ́rù jáde nílé ọkọ, ó ti láborí lùlù kan lẹ́gbẹ̀ẹ́ ògiri ni.
Yóò ní dàbí mo ṣe dàbí tiyín ilẹ̀ pa wá, àwọn èsì iṣẹ́ èèyàn bíi tiyín tó yà wá mọ́tàn yín, agbọ́tàn, àmọ̀tàn, àtúgbàrọ̀bá, àwa gbọ́ pé ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ ẹ̀rí kò sì ti bàbá ọkọ wa ń bẹ̀.
Ọmọ mẹ́rin.
Ẹ dákun o, màmá tó gbọ́ tọ̀tọ̀ gbá rọ̀bá táwọn ló lọ mọ́.
Kọ́mọ bọ́ kì lọ́kà yá yín, ìṣekúṣe tẹ́ ẹ̀ ṣe kiri, ṣìnà tẹ́ fi ń bojú ilé ọ̀pá wà ń ṣe àbí.
Àwa Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti ilé ibìkan bá bìkan ẹ bẹ̀rẹ̀ náà màmá.
dúpẹ́ lọ fún yín ni. Ọmọ màmá yín èwo ọmọ màmá yín tó kùn ẹ̀ dáadáa tó kùn ẹ̀ dáadáa tó ní kú bí aṣọ wọn wà wọlé
Àwọn tí ó kù bẹ́ẹ̀ náà nù, àwọn tí ń rojọ́ àwọn alábòsí tí ń rojọ́ fún ọ.
Àwọn ará ilé yín lẹ̀ ń bá wí tẹ́ ẹ ṣe ni ẹ̀yin àgbàyà tẹ́ ẹ mọ́ lẹ́tọ̀ yìí, ẹ̀yin olè, ẹ̀yin súlẹ̀súlẹ̀ yìí, ẹ dúró, ẹ bọ́ bí, ẹ bọ́ bí, ẹ mọ́ sálọ, ẹ wá sọ tẹnu yín.
Àwọn olórí burúkú olòṣì.
Mo wọ́n gbé lọ́rọ́, wọ́n gbé lọ́wọ́ lè súlẹ̀súlẹ̀ ọ̀ṣẹ́ wọ ọ̀dọ́ kan tí sílẹ̀ lẹ́sẹ̀.
Gbé lọ́wọ́
Mo lè pa yín tí o sì kọ́, mo lè nà yín, mo lè nà yín, máa nà yín, máa lọ, máa lọ, máa lọ, máa nà yín, máa lọ, máa nà yín, ẹ̀yẹ dúró, ẹgbẹ́ mi máa yín nà yín, ọ̀ṣẹ́ wọ, ọ̀ṣẹ́ wọ.
Ẹ gbọ́ mi yé o,
Ẹni ó kún tiẹ̀ tán o, ìlú tó ẹ̀sìn rí nǹkan sọ̀fọ̀. Ẹ jẹ́ ká wọ́nà ní kíákíá ká fi yẹn lòmíì torí àpèrè.
Ṣé bẹ́ẹ̀ ni máa yá? Wo bó ṣe sọ̀rọ̀ àjọba lọ mú jábútẹ́ báyìí, ọ̀nà wo lágbà jọba tí ò ní gbọ̀dọ̀ Adélé kọjá?
Ẹ sọ àrí olóyè, ẹran tí ò yẹ ọwọ́ bẹ́ẹ̀ òun náà láàrán sí òun gbọ́ àti balógun ẹjọ́ lọ jíṣẹ́ wa akẹ́sọ fún wa pé àwa olóyè àrán yín ṣe hàn.
Ẹ gbọ́, ẹ̀yin olóyè, ṣé bẹ́ẹ̀ lórí?
Bẹ́ẹ̀ ni, ẹ bá mojú ògùn náà nípa bìnírè, ebi ìbálójú ogun ni ara ṣẹ́tọ́ yóò ṣe náà ni.
Àmọ́ wá kò kinní kan o, ọ̀rọ̀ òkú ńkọ́, bò láti ṣe ń sí.
Gbogbo ẹ̀ ló ń bu méjì mẹ́ta mẹ́rin yìí. Ṣé ó ṣe é ṣe báwọn ni kéèyàn ó kó ẹsẹ̀ méjì lẹ́ẹ̀kan ṣoṣo kó kó bọ́nú ṣòkòtò kan náà, ṣé ò ní ṣubú yakata?
Yóò fìdí jálẹ̀.
Òkú ò lè gbé gbọ́dù kọ́ tàdín síbẹ̀.
Ẹ wò bó bá tiẹ̀ fẹ́ le jù, ẹni wọ́n fi gọ̀gọ̀ fà á nì.
Ta ló pè ọ́ sí? Sọ̀rọ̀ obìnrin lọ̀rọ̀ tó wà nílẹ̀ ni. Bí ọ̀bọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ kan máa dá sí láàfin kí àwọn ọ̀rọ̀ kan bẹ tí ẹnu tí ọ̀tọ̀ sí ọ lẹ́nu ọ mòye tó jẹ ni.
Ẹ wá aṣọ olóyè mi.
Ó yẹ kó o màlà rẹ, kó o màlà rẹ.
Ọmọ
ọkùnrin pọ̀ rẹpẹtẹ ńlẹ̀ báyìí, ó sì jóbi nǹkan ṣoṣo.
Ìyálóde ni.
Ọmọ yóò fẹ́ kán mọ̀ pé òun bẹ́ẹ̀ ń bẹ̀.
Àmọ́ yé ìdílé bàbá tèmi náà mọ̀ jẹ́.
Ṣé ìnáwó la wá dálẹ̀ ní ìsìn dání ọmọ ṣe ọgọ ọmọọ̀rọ̀ sọ ọmọ tó yọ sọ lẹ́nu. Ẹ ẹ kọ́ àsọgbọnú ní sọ̀hún.
Ẹ fi lẹ̀.
Ọ fẹ́ mọ dédé àlà rẹ mọ́.
Ẹ ní sùúrù, ẹ fi lẹ̀, ẹ já yanjú tá à ń bá yìí.
Ẹ náà a gbọ́dọ̀ bá wí. A gbọ́dọ̀ bá wí. Ẹ níbi tá a rán ọ ní kọ́ lọ jíṣẹ́.
Kó o sì tẹ̀lé.
Ẹ wọn gbọ́dọ̀ lọ. Kí ni ọ̀rọ̀ sí? Lọ lọ balógun kọ́ lọ sọ fún balógun ló ọjà rẹ. Àwọn ìdá pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ, ó ní àlà tó gbọ́dọ̀ dé. Kì í ṣe kọ́ kàn máa dá sí gbogbo ọ̀rọ̀ tó bá wà láàfin. Ìyálóde ni ọ. Ọmọ túmọ̀ ìyálóde tó jẹ ni.
Ọkùnrin olóyè mẹ́ta ó yóò fi rẹ̀ hàn bẹ́ẹ̀.
Ọ lẹ́nu ọ̀rọ̀, ọ níbi tó lẹ́nu ọ̀rọ̀ sí.
Ọ lẹ́nu ọ̀rọ̀.
Rárá, kò sáyè lásìkò tá a wà yìí. Ilé ọkọ ló wà, kò sì tí ì bí ju ọmọ kan ṣoṣo láti bí 20 ọdún. Àìrọ́mọbí rẹ̀ ọ̀hún bẹ́yìn wọ̀n wọ̀nyí la bá ń bẹ̀. Ṣé dandan ni? Ó pọ̀ òun ò ṣe mọ́.
Nínú ọ̀rọ̀ lọ̀rọ̀ tó sọ wà, kódà òwíire, àmọ́ bó o láti ṣe fi ẹnu sọ fún lù.
Ẹ dákun, kí n wá pé wọn ò wí bẹ́ẹ̀ mọ́. Ṣé ń pé wọn ò wí bẹ́ẹ̀ mọ́ ni? Ẹ wò mí wò, ẹ lọ rè sọ fún lù kẹ ẹ wá délé yín síwájú, obìnrin tèmi ò ṣe mọ́.
Wàá rántí o pé ibi agbágbàgbé bẹ́gi oko lórí ibẹ̀ náà ní tí rúwé, àti pàápàá àyè tó bá ti lọ́mọ oyè tẹ́lẹ̀ là tí yàn án. Bọ́ bá jẹ́ pé Elédùà, bọ́ bá jẹ́ pé ọ̀dà irú ní ihun ní ọkùnrin ni òun màmá lọ́ba.
Ẹ má fi nù mí mọ́mọ́ jẹ. Ẹ gbọ́, èyí tí sì ń bẹ níkù mi wò ní pọ̀ dànù. Èmi Ògúnbùnmi, Ògún ni mí, Ògún nìran tó bí bàbá tó bí ńlọ́mọ. Ẹ gbọ́, kọ́dà bẹ́ẹ̀ bá dọ́dọ̀ obìnrin mi, níta ẹ bá bá lẹ́nu mi, òun lẹ́ bá lẹ́nu tiẹ̀ náà.
A jẹ́ pé àìbónísùúrù wà débi egun, iṣẹ́ tìlú rán mi lèmi jẹ́ yìí, bẹ́ẹ̀ bá ṣe wá rò sí ẹ̀jẹ̀ á máa gbọ́.
Mo gbọ́ ń tẹ́ wí. Ẹ kílé o.
Ọ̀rọ̀.
Àlọ́.
Kò má lè sùn jọ dúró. Ẹjọ́ dúró ilé ìbò lè bo ní lọ dákun dúró dé ẹwọ ẹ mọ̀jà bẹ́ẹ̀ wò. Àtàníṣọkọ ojú o, ikọ̀ la fi dààmú ẹlẹ́kùn àjẹpọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Mọ́gùn ni o. Mọ́gùn. Mọ́gùn láàrẹ̀ fún un lára àwọn tí ń kó káàkiri láàrẹ̀ mọ́gùn sí lára tó bá ti lè lò.
Mọ̀ wá gbàgbé pé mọ̀lọ́mọ́ náà ń sẹ́nu rírọ̀ àti pé bàbá mọ̀lọ́mọ́ gan-an
oògùn gángan ló ń gàn.
Kí bàbá mọ̀lọ́mọ́ lóògùn táwọn èèyàn ikú pa mọ̀lọ́mọ́.
Ikú pa.
Bẹ́ẹ̀ ni mo sọ, ìdí láàfin kún fún un. Ọmọ kékeré níná láró kìtẹ́gbẹ́ ẹ̀ mọ́ jù.
Bẹ́ẹ̀ ni, ọmọdé ìníná lẹ́kìtì táwọn mọ̀ jò kò ṣeé ṣe.
Ó ti dà, ibo wa ni ká ti bẹ̀rẹ̀?
Ọ̀dẹ̀ wo gan-an ni ká kọ́kọ́ yà sí?
Tó ọ̀rọ̀ bí ọmọ ìyá àsìkò sọ, jẹ́ kó ń wọlé. Kó gbogbo fèrèsé jáde.
Gbogbo oríṣi mẹ́sàn-án ní ìbẹ̀ lọ́wọ́. A máa lé orí ìjókòó, orí ibùsùn, kódà a máa fi sórí afárá.
Ẹ dákun, ṣé fún ọkùnrin ni àbí fún obìnrin?
Kò sẹ́ni táì lò fún. Ọjọ́ tó bá ti lò, ọjọ́ náà ló ọjọ́ pé.
Ẹ wò, a mọ̀ sí i ọjọ́ mi, èmi ń rí ààfin.
Ọmọ ọba, ṣé ọmọ ọba kan mọ̀ sí bí ojú ni? Ó ń lọ àfin bíi tìbò wo ojú tó rọ́ wùwọ̀ ní fún náà á jọyọ̀ ọjọ́ ọ̀rọ̀ tó wà lẹ́la lẹ́yìn. Ẹ bàbá.
Àwọn orí afárá, orí omi, ẹ ṣé ẹja gbèsè sálẹ̀ rí ìdí ẹ̀ lè tẹ̀sára obìnrin.
Ọwọ́ dáadáa.
Òun á dà.
Irú ìbéèrè wo ni? Ẹ fún obìnrin bíi tìbò, ibo ló ti fẹ́ róbìnrin tó lè?
Mò ń wò ni.
Ẹ kí ló dé tó ń wò? Mò ń béèrè ìbéèrè, ó yẹ kó kọjú sí, mò ń kọjú sí.
Ẹ lọ mú wa, á rí yàn.
Kí ló ṣe yín? Ẹ̀gbọ́n mi, Ìbídùn, ẹ wá o. Kí ló dé? Wọ́n mú mi. Omi. Májèlé ọ̀ràn rèé. Àtàbẹ́jẹ. Mọ́gùn. Wọ́n. Kí ló ṣe? Márùn jìnnà, márùn jìnnà, ẹ̀rọ rẹ̀ wà ní Ṣàngó, ó yá lọ gbẹ́rọ rẹ̀ wá, wojú mi, márùn jìnnà. Ilé Ṣàngó. Nǹkan ṣe mí o.
Kìlọ̀ fún ẹ títí ò gbọ́, wọ́n sọ fún ẹ títí ò gbà. Ó gbójú lóògùn alágbára, ó gbàgbé pé bí tí láyé jẹ́. Ikún jẹ̀gẹ̀dẹ̀, ikún dùnnú, ikún ò mọ̀ pọ́ lè pa òun. Ogun ti jẹ lọ, ogun ti jẹ bọ̀, ọ̀sán ti já.
Ṣóun náà ni.
Ó ní o, mọ́gùn náà ni o.
Mágùn.
Mágùn.
Nílẹ̀ ta ló dárú rẹ̀ wò?
Táwa lẹni náà tọ́jọ́ ń jà fúnbìnrin.
Ìwọ má tún ṣèwádìí ìyún mọ́. Ìwà àwọn adarí hunrun lọ rí hùn. Àmọ́ o, ó jẹ dẹ́ndẹ́ ìyà lọ́wọ́ mi.
Ó gbọ́dọ̀ jẹ́ tó ẹlẹ́sẹ̀ kò ní lọ láì jẹ́.
Bó o wá lára rẹ̀ báyìí?
Yóò gbádùn bàbá, mo kàn fẹ́ wò lójú díẹ̀ ni torí mo ti lo àwọn ẹ̀pà kan fún un.
Elédùn ó tiẹ̀ jẹ́ ó gbádùn.
Àṣẹ o.
Pẹ̀lú àṣẹ Elédùn ẹ̀ yóò gbádùn o.
Ha! N ó ràró. Ẹ máa rí sàmójútó rẹ̀.
Ẹ wọlé lọ́ǹtì. Bàbá, ẹ tẹ̀lé mi.
Orí Adẹ́tù, orí o Adẹ́tù. Iná bíbí mi ò fi ṣẹ́ mi rán ẹ. Ẹ̀dọ̀ funfun èmi ò bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀.
Kára ó lé o.
Ṣàngó gbìjà. Ṣé bí wọ́n pò ń bínú sí mi torí mo gorí àpèrè rẹ̀ lẹ́ẹ̀kejì?
Ìyún nǹkan ni mo bá wá. Jíjáde mi lónìí, Ṣàngó ń bẹ lórí ẹ̀gùn.
Ṣé ò sí? Ìwọ ta ni?
Ọmọ kan ṣoṣo tí mo bí, ó ń bẹ lórí àárẹ̀. Mágùn sì ní ń bẹ lára rẹ̀.
Mágùn bíbò?
Bẹ́ẹ̀ ni.
Ṣé aya rẹ̀ ń ṣèta ni àbọ̀ òun ló lọ kọlù ìyàwó ń yàwó?
Aya rẹ̀ ò ṣèta o, ọkọ rẹ̀ náà kì í sì so ní jàgídíjàgan.
Ẹ̀ bó ló ṣe á lu mágùn lára obìnrin? Ta lóbìnrin tó lu mágùn lára rẹ̀?
Ẹ wo, mo fi lọ̀ yín ni, n ò pé kẹ́ ẹ dá sí i. Àmọ́ ẹ bá mi sọ fún wọn, gbogbo ẹni tó bá lọ́wọ́ nù rẹ̀, kí lè òní ó tó ṣú, kó ní tọ̀hún ó jáde wá, kó wá túbá. Bí bẹ́ẹ̀ kọ́, N ó sọ fún ọ wípé àìṣàgùdà lọ́gbẹ́ ẹnìkan ìta àrọ̀ ní lóko, béèyàn sì fojú àgbàrá wo kúdẹ̀tì, odò gbòlúwa rẹ̀ lọ. Ẹ wo Ṣàngó jà o, bẹ́ẹ̀ kò sì ní jà nígbà tó yẹ, ọ̀sán gangan ni ó sì fi jà kára ó lé o.
Ṣàngó gbìjà. Ẹ lọ́mọ yanjú rẹ, ẹ lọ mọ ọ̀bára yín jà.
Òkú àrá o. Mo fẹ́ ránṣẹ́ sílé àwọn tí wọ́n lé ọmọ mi ní mágùn, kó lọ fi kú oró pa wọ́n. Ariwo gèè, ariwo gèè, ariwo gèè nílé wọn. Ọlálùmálùmí, olùlùmálùmí, bọ́pàá bá pagogo, agogo afọ́hún òkè, ó yá gbéra ọ̀tá o, gbéra olúkòso wóò.
Bàbá yìí ni. Ẹ mọ̀ súnmọ́ Elédùà.
Ọmọ ta ni?
Bàbá Ògúndòkun ni.
Ìwọ náà ti bọ́.
Ẹ gbà mí.
Ògúndòkun ni o. Ògúndòkun. Ògúndòkun ni o.
Wà wà. Ògúndòkun mọ̀ ní lóòótọ́.
Ó ní.
Sókúndòkun jalè ni.
Ṣé ń jalè ni?
N kò yé mi.
Ẹ wo òjò mọ̀ ti sùn. Òjò ló tún sùn yìí o.
Oya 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 oya, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ dúró ni. Àfíyá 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 àfíyá. Ilé ìjà ọ̀gá o, ọ̀gá o.
Mo ṣe kábíyèsí Fárábàmbí ọkọ ya onílé iná ológun orógbó Ṣàngó ẹlẹ́rẹ̀kẹ́ òbí Sọ́gìrì lágìrì ọ̀làgìrì kàkàkà fi gbẹ̀dùn bọ̀ Àyàngalú ló kúkú mọ tí ìlú ń wí Ṣàngó tóyè ló kúkú mọ tí Ṣàngó ń fẹ́ Ṣàngó gbìjà ló mójú bọ̀ Ṣàngó arábà ń bí ẹkùn ọkọ ya. Orí bá fẹ́ sinmi àtìlẹ̀kùn ojú. Àdániwáyé máa ṣe mí lẹ́mí nìkan. Orí bá kún ó àmọ́ wà lábẹ́ lọ. Òrìṣà òkè máa jẹ́ nìkan ṣayé. Orí adẹ́tù, orí o adẹ́tù. Inú bíbí mi ò fi ṣẹ́ mi rán ẹ. Ẹ̀dọ̀ funfun èmi ò bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀.
Bí mo bá ní ọ̀rọ̀ yìí yé mi, bí ìgbà mọ̀ ń tanra mi jẹ ni o. Ẹ dúró ná, ẹ̀yin méjèèjì ẹ sì lè fojú yín méjèèjì rí kòrókòró báyìí.
Kí ló ń sọ yìí?
Sáwá ajáròkó ni.
A rí ìtọ́ padà lẹ̀ báyìí ni.
Padà lẹ̀ ni.
Ọ̀dà náà ń gba Ṣàngó pa wọ́n tán, kí ló gbélé yẹn láyà tá a fi mọ̀ pé tí wọ́n jí gbénu.
Wọ́n lọ ọbẹ̀ kọ́ lọ wo tó gbélé láyà. Ṣé èèyàn làwọn àwọn àdìsẹ́ kò pààyàn?
Ẹni Ṣàngó pa sáà láwọn máa béèrè pé.
Ẹ torí
Ìyálóde.
Bó o lẹni a máa rè báyìí.
A sẹ́ni a máa lọ ààfin ni.
Ààfin àbí.
Ẹ ló kí ni ètò tí ń sarajọ o.
N ti fatẹ́gùn òjò ni o, òjò ti tó èèmọ̀ rẹ o.
Ẹ o, èmi gba ilé mi lọ.
Bàbá olóyè.
Èèmọ̀ rẹ o.
Ẹ láàárọ̀ ààfin ni.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ ààfin.
Kásá ànájọ ń ṣubú ọtún ń béèrè pé kínní òjò sì lọ́rẹ́ Ṣàngó.
Káró lé o, káró lé o, káró lé o. Ẹ̀yin ìlú, káró lé o. Ìdààmú yìí mọ̀ pọ̀. Táǹjẹ̀wọ̀.
Kábíyèsí, ọ̀rọ̀ òwe ọ̀kọ́ lè tó délẹ̀ yìí o. Ṣàngó ní ń sọsẹ́ o.
Ṣàngó Olúkòso àbàbẹ ọ̀làpààrà èpè.
Káró le o, ẹ fura o, ìtí mọ́ tí ń sàn yìí èṣe lásán. Bẹ́ẹ̀ sì lòjò tèmi rí tó ṣù yìí kò sí tán àti dẹ̀rọ òjò ọjà ní o.
Elédùmarè ó là wá.
Ẹ ta ni wọ́n ń bínú? Alágbára wo gan ní bẹ nínú afẹ́fẹ́?
Àmọ́.
Ọmọ talawa mọ̀ tí Ṣàngó pa.
Òde òkè lọ́dọ̀ wọn. Ọmọ tá à ń sìn wí, òun nìkan ṣoṣo nìyẹ́ ẹ̀ bí, ọkùnrin sì ni. Ìyá tá à ń wá ń wí yìí, ó ti dàgbàlagbà.
Ah! Ó mọ̀ ṣe o, iná ọmọ rẹ̀ o, kí Elédùà má fi iná ọmọ jó wa.
Káró le kèé mọ̀ sóhun nìkan.
Ó ti tó ọ, ta tún ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n tó méjì, òun ló pa Ògúndòkun, ọmọ adáǹsẹ̀ tí ń bẹ lọ́jọ́rọ́.
Ah! Ẹ̀yin olóyè, ẹ mọ̀ burú o, ẹ mọ̀ níkà o.
Káró le.
Gbogbo èyí sì ṣẹlẹ̀, ẹ sì dákẹ́, ẹ sì mẹ̀dọ̀. Kò burú.
Káró le o, káró le, ẹ má bínú.
Ọ̀kàrẹ̀ Olúkòso, ẹ tí ì mọ nǹkan kan, ẹni tí ó kú ọ̀pọ̀ Ṣàngó àpabàtà apá jíwọ́njíwọ́n etí ẹ̀, ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí rí ìbínú Olúkòso ni o, kọ́ mọ́ dà fún yín. Ariwo gè! Ariwo gè! Ariwo gè! Wóò! Wóò!
Ara ibi tẹ́rù Ọlọ́run ti ń bà mí rẹ̀ o. Ògúndòkun. Ògúndòkun tó jẹ́ pé ó lóògùn débi pé gbogbo èèyàn ní máa ń bẹ̀rù rẹ̀. Àní lọ́jọ́ kan, ó bínú sí igi kan, ó bá igi náà sọ̀rọ̀, igi sì gbẹ lórí òró. Ẹ̀ǹjọ́ dákun náà, irú oorun wo ló wá sùn débi pé ikú wá rí mú lọ tú ẹ báwọn?
Àyìndé, ikú kọ́ ló mọ̀ pògúndòkun, Ṣàngó mọ̀ ló pa á.
Jọ dákun, ẹni Ṣàngó pa, ṣèṣekú náà ló pa òun ni?
Ẹni Elédùmarè ò tí ì lè mú, kò tí ì dùn tọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ. Ṣé ká wá gbà pé kò sólóògùn?
Kò sí, Olódùmarè nìkan ló lóògùn.
Ìfẹ́ mi, níbi tọ́rọ̀ dé dúró yìí, ṣó mọ̀ pé torí pé èmi máa ń fojú pé ìwọ lóògùn wọ̀ àti pé bàbá rẹ náà lóògùn, torí ẹ̀ ló ṣe jẹ́ pé ojoojúmọ́ ní ìfẹ́ rẹ máa ń gbòòrò lọ́kàn àyà mi. Àmọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, ẹ̀rù ń bà mí o. Mọ̀ di pé ìfẹ́ tí mo ní sí ọ yóò mọ̀ dínkù.
Àyìndé, n tó yóò bọ̀ lẹ́rù ó bọ̀ lẹ́rù. Ó ṣe já kúkú pa gbogbo yàn tí kárán tí ń bẹ létí aṣọ wa. Ṣé o ò fura sí Ṣàngó tí ń jà ńrọ̀lẹ́ ńrọ̀lẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni?
Ìrọ̀lẹ́ ńrọ̀lẹ́. Ṣé Ṣàngó tó pọ̀ Ògúndòkun?
Òun náà ló pa Dépò. Mọ́ gbàgbé pò náà ló tún pa Akínlábí.
Ha!
Kí lè wọ́n débẹ̀?
Àṣìṣe ni o.
Àṣìṣe? Torí pé ẹ fẹ́ pàjùbà, ẹ wọ́n ti lọ́wọ́ ilé ẹyẹ.
Ìfẹ́ tẹ́ ẹ ní sí Níní Ọlá, òun lèmi náà fi wò pé kí n nífẹ̀ẹ́ rẹ̀, kí n fìfẹ́ hàn sí i.
Ọ̀fẹ́ fìfẹ́ hàn sí Níní Ọlá lọ sí epo ọmọ ọlọ́mọ dànù, odidi ọmọ.
Má lọ́mọ ló kọ́kọ́ san pàtàkù, nítòsí dénú táwa tó kù fi jáde tán sí i.
Lẹ bá jáde tán, lẹ bá pọ̀ ọmọ ọlọ́mọ, ẹ mọ̀ kú jáde o.
Mo dáràn. Bó ní ṣe sọ̀rọ̀ yìí? Ẹnu wo ní fi sọ?
Ṣàngó gbìjà sí wọ́n sáàfin mi tó wá kí mi lọ. Kódà ó lé rí mọ́ mi pàápàá. Níwọ̀ ntójú rẹ bá rí ọ̀faramọ́ ni. Ṣáàdùn báyìí díẹ̀ lọ́pàá wọ̀dà. Kò yọ, yóò yọ. Àní yóò yọ.
Àyìndé, ìwọ ni.
Ẹ dákun, èmi ni, èmi ni. Ìjà mi làwọn tó kù mí ń gbé tó fi di pọ̀ ṣaláìsí. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n kú, ẹ dákun.
Ìwọ ló bẹ oníṣègùn lọ́wọ́ ẹ̀ sí ọmọ mi má lọ mọ́.
Àìmọ̀ ló ṣe mí o, àìmọ̀ ni o.
Ṣàngó!
Wọ́n tún pe Ṣàngó mọ́, kò wé nké, kò dẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀, wọ́n à ń pe Ṣàngó. Ṣé kí Ṣàngó tún wá rọ̀jò rẹ̀ ni? Dákun ṣàánú mi, wọ́n pe Ṣàngó o. Ẹ Àyìndé, ìwọ mọ̀ lọ́ta.
Ẹ má jẹ́ lọ.
A ní òde.
Ìta ló bá bẹ̀ wọ́n bá.
Sọ́ọ̀gbọ́ ni mo ní òde mọ̀ lọ́ta.
Kálẹ̀ kan sí, ẹ dákun, ẹ dákun.
A ní ọmọ lọ́ta.
Ẹjọ́, ẹjọ́, ẹ dákun, ẹ dákun, ẹjọ́.
Mo ní ọmọ lọ́ta.
Yóò kú. Dandan ni kó kú.
Ṣàngó gbèjà, lélu mọ bí owó, já lu mọ bí ìtì. Dákun, mo dẹ́sẹ̀ rẹ mú, mo daṣọ rẹ mú. Dákun mọ́ pa mí, mo pọ̀ mọ́ mi, torí mo mọ̀ pé pọmọpọmọ ni ọ́, ọ́ yìí ṣe pamọ́pamọ́.
Yóò kú.
Mo bí ọ̀nà ni, ṣàánú mi. Ọ̀fọ̀ tó ṣẹ̀ ti rí kọjá, omi ò tún ní ṣẹlẹ̀ mọ́. Dákun ṣàánú mi. Mo forí adé bẹ̀ ọ́. Rélu mọ bí owó, jálu mọ bí ìtì. Mo bẹ̀ ọ́.
Àrékọjá ti balẹ̀ àná, yóò kú.
Ah! Ṣàngó gbìjà, wọ́n sì bẹ́ẹ̀.
Dandan ni kó kú. Òkú ara kì í balẹ̀ kó ṣáwọ́. Ìwọ ò rójú ọjọ́ ni.
Ojú ọjọ́ mọ̀ ti sú lóòótọ́. Sọ̀wọ́ àròjò ni.
Òjò ìjà lóṣù.
Ah! Ṣàngó gbìjà, àbọ̀ ti gbàgbé ni, Àyìndé mọ̀ ni.
Jẹ́ kí ọmọ àlè ó máa kẹ́yẹ rẹ̀ lọ. Yóò kú.
Orí ẹjọ́ ti gbà gbà mí kó ọ̀rà ń kalẹ̀.
Gbàmígbàmí ọ̀yẹ́ àgbà Adélé, ẹranko ń lé mi bọ̀ wá ọ̀yọ́ ọmọdé, kí ni tó ṣẹlẹ̀ gan rí?
Ṣàngó ti bẹ̀rẹ̀ ìjà látàná.
Mo rí mo rọ́jú ọjà Ṣàngó, ara bá ń bí ọkọ̀ ya òṣà dúdú tí bò lójò lẹ́rù. Mo rọ́wọ́ Ṣàngó gbìjà ń bẹ́ẹ̀, ọkùnrin wà. Kí ni tó ṣẹlẹ̀?
Àwọn ọmọdé ni wọ́n tọ̀bọ̀.
Ẹ̀tù níyọ̀, ìbọn títọ́ bíi tìbò, ẹ̀tù níyọ̀, wọ́n ṣe àtọ̀bọ̀. Òun pa ọ̀rọ̀ ẹ̀ lásàmọ̀, kí ló ṣẹlẹ̀ gan?
Àwọn ọmọ ni wọ́n jẹ obìnrin fún mọ́lọ́mọ́ ọmọ Ṣàngó gbìjà, wọ́n sì fi mọ́ mi sára.
Ìwàkiwà ọwọ́ mọ́lọ́mọ́ náà pọ̀, ẹ̀ ń wàkiwà ni.
Orí adé. Àwọn márààrún tí Ṣàngó pa lóru mọ́jú mẹ́rin ni wọ́n ní wọ́n sọ sẹ́wọ̀n. Kódà wọ́n ní Níníọlá ọmọ rẹ̀ ń bẹ́ẹ̀ ń bẹ lára àwọn tí wọ́n mọ̀ nǹkan rẹ̀. Wọn ò sí yé o, wọn ò ṣeré o.
Níní ọlá èkó.
Níní ọlá ọmọ rẹ̀ ń bẹ.
Níní o! Yóò bá yàrá ìyá rẹ bó ti ń kà mí lóhùn. Níní o!
Bàbá mi, bàbá mi, mò ń dá yín lọ, ẹsẹ̀ ń pè mí.
Níní ọlá, Kí ni tó da ìwọ àwọn yòókù rẹ àti mọ́lọ́mọ́pọ̀ tẹ́ ẹ fi ń lọ léra yín mọ́gùn? Kí ló ṣẹlẹ̀? Kí n tiẹ̀?
Bàbá mi, mọ́lọ́mọ́ ti bà láyé jẹ́. Mọ́lọ́mọ́ ti bà láyé jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n bí. Ajáde ọkùnrin mi, ìyí pẹ̀lú ọmọbìnrin mọ́.
Mọ́lọ́mọ́, ìyá rẹ̀ yìí ṣèṣekúṣe, wọn ò rò pé ó yẹ kó ọjọ́ máa rí. Kí ló dé tó sọ fún mi?
Ẹ̀rù ní bà mí, ẹ̀rù ní bà mí.
Ọ̀rọ̀! Kọ́lọ̀ kẹ́! Kọ́lọ̀ kẹ́ ọ́! Ojú ọmọ pẹ́kú lẹ́gùn jẹ́, ojú ọmọ pòrò lóru ń dórí pàpà mọ́lẹ̀. Àwọn kò tìjú bá dílé mi o. O sì lé mọ́. Ní òun ẹ wá gbé Ṣàngó jà, Ṣàngó ò tí ì jà, Ṣàngó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni. Ọmọ tí ẹ gan Ṣàngó ọ̀pá. Ọmọ tèmi tó rìn gbèrègbèrè yìí, bí Ṣàngó bá pọ̀ náà kò lè wọ̀. Ṣàngó gbèjà kẹ̀kẹ́ tí bẹ́ Ṣàngó lọ́wọ́ ẹ̀, Ṣàngó ọ̀pá. Ìsọ̀lẹ̀ àárọ̀ ńgẹ́ ìsọ̀lẹ̀ àárọ̀.
Ọmọ mi tó, ọmọ mi tó. Sódò ọkọ yóò kọ̀wé, yóò tún kọ́ pípadà lé, ó ṣèwọ̀ òrìṣà.
Lákàáyé o, ẹjọ́ mọ́lú wọ́nrán kókòdò tí ró mìnìmìnì, ọ̀pọ̀kọ̀ sójú iná, ọ̀pọ̀yàwó ẹ̀ sẹ́yìn àrò, ògbólé ọkọ́ ọlọ́dẹ̀dẹ̀ mọ́. Méje nìre, méje lògùn o, ògùn alára wọn àgbàjá, ògùn onírè wọn àgbàgbò, ògùn gbẹ́nàgbẹ́nà wọn amójegi, ògùn oníkọlà àwọn méje ènìyàn, ogun wádòwádò ajẹja, ogun onígbàjámọ̀ irun orí ní jẹ, ogun ọ̀nà abẹ̀jẹ̀ lójú, ajípolówó òkú tantantan. Ilé fìdílélẹ̀ ogun o, kókòdò tí rú mìnímìní, mo wọ́n fi ọmọ mi níní ọlámúwá ìṣọ́. Àdéhùn tí ń bẹ láàrin ìwọ Ṣàngó ni mo torí ẹ̀mú níní ọlá wáyìn. Àfúnṣọ́ lọmọ yìí o, torí mo mọ̀ pé Ṣàngó ò ní jà kó wọlé ọ̀rọ̀ ṣe èèwọ̀. Bá ń ṣọ́ nǹkan mi, òye mo mú wọ̀nyí wọ́, òye náà ni ẹ jẹ́ mú nǹkan mi bóde o. Nǹkan ìṣọmọ mi lẹ́kàáyé o, òòṣà tí wọn ò lè nà ọmọ pẹ̀ sí ni o. Ọ̀rẹ́ rẹ ìríjú rẹ ni Ṣàngó, arábàbí ọkọ ya òòṣà dúdú tí bolójè lẹ́rù. Ká má jà wọ̀nyí wá, mo ń bọ̀ wá mú nǹkan mi lóye.
Irọ́ lẹ̀ ń pa ẹ̀yin kẹ̀, ìwọ ẹlẹ́dàá àtọkùn egun orí adẹ́tù, èmi ni mo máa ti wáyé onúnàgún, èmi náà ni wọ́n sì máa ti lọ rẹ̀. Irọ́ lẹ̀ ń pa. Ṣàngó Olúkòso, ayé aná kàtà yẹ́rìyẹ́rì, eégún ńlá tí yọná lẹ́nu, òrìṣà tí bológbò lẹ́rù, ó yá gbéra sọ. Ọ̀kàrẹ̀ kíákíá Rè bá ẹlẹ́dàá atọ́kùn eégún orí adẹ́tù ṣé ní wákì wò ẹyẹ kowé kò kẹ́dílé rẹ̀ ọ gbọ́dọ̀ dẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ gbéra sọ. Ọ̀kàrí.
Ṣàngó! Ṣàngó! Alábà ń bí àríkọ̀tà ṣẹ́gun ṣàdúró tí olójó lẹ́rù. Wọn ò bá wọn gbé o, wọn ò bá wọn ṣàpàdé o. Wọn ò tẹ̀lé dé o, wọn ò tẹ̀lé àwọn ọ̀dàlẹ̀ o. Ṣàngó má bàa mi àwọn olówó ẹ̀rọ ńlé o. Èmi wọn ò jọ jẹ́ àjọ ṣàpàpí. Òrógbó ni ẹ̀ bá wá o. Àrìrà èèjò bì yó. Òpè kẹta bẹ́ẹ̀ kẹ́lẹ́jú. Bàbá ta ni òpè Ṣàngó lẹ́nìkan? Olóògùn tí wẹ̀wà pitì. Àrùmọ̀lóògùn dànù. Ojú ẹkùn iná o, balẹ̀ mi o. Ẹ̀yìn ẹkùn o. Kọjú dàmí kẹ̀yìn dàmí ọ̀pọ̀ ẹṣin ńlá. Ẹgbẹ́ òde mo ní mo kọjú ẹ̀dùn sọ̀dẹ̀ mi. Lọ́jọ́ tó bá burú ọ̀pọ̀ ẹni nígbà ni. Ẹ̀yẹ òṣùpá lọ́wọ́ Elédùmarè ní tiwa. Lọ́jọ́ tó bá burú Ṣàngó wọn yà pọ̀ lẹ́yìn rẹ̀. Ṣàngó! Ọlọ́mọ bí èyí tẹ̀lé ké, èyí tẹ̀lé dàlẹ̀, ibi tí èsì rẹ̀ wá gbọ́ mi lọ. Ǹjẹ́? Ó ṣeun, Ṣàngó mo gbà ó, àríra mo gbà ó, ẹ ní pé Ṣàngó gbà ká máa bẹ́ bọ́lọ̀, Ṣàngó mo gbà ó.
Ó dèrìgì àlọ́, ẹ̀jẹ̀ ọ̀lọ́ ti gbádìí ẹ̀rà lọ mi lọ. Èrìgì àlọ́, èmi níní láti sáde ògùn lágbẹ̀dẹ lónìí o. Ó dé èèwọ̀ òrìṣà, Ṣàngó ò ní jà kó wọlé arọ́, torí iná tí ń bẹ lẹ́nu Ṣàngó, ẹnu ewùrì láti yà.
Níbo? Ṣàngó! Mo ti mẹ́wúrẹ́ mọ̀ fọ́ o! Mo ti fàgbò bọ́ Ṣàngó! Ṣàngó! Má pa nínú ọ̀la ọmọ mi o! Má pa nínú ọ̀la o! Ṣàngó! Má fi nínú ọ̀la dá lójú! Àgbò tí mo fún ọ ní ọlọ́rẹ̀ gbà! Baálé mi o! Àtẹ̀kọ́ ló bó bèrè àmàlà. Bí mo torí ìṣukú wọn rò fún yá. Bí mo torí ẹ̀lú bọ́kù wọn rò fún àmàlà. Bí mo bá torí ewébè ní pọ́pẹ́ sílẹ̀ o. Ọ̀rẹ́ àrọ̀ ọ̀yọ́ mọ̀ra rẹ̀ lábàbẹ̀. Ṣògo tọ́jà tọ̀rọ̀gùn méjì wọn ròyìn ròyìn. Tí wọ́n gbé ojú àwọn rí nǹkan. Òrò tó lọ sí ààrẹ rọ̀ mí jọ́sí. Èkó mọ́ wọn bẹ̀ á lọ pẹranjá. Àti ilé ẹlẹ́pàtà tí ó sì sọ. Àrí ìró ọlọ́run òkè. Ẹlẹ́mọ̀wọ́ bẹ̀rẹ̀ ni wọ́n rẹ́gùn. Ibẹ̀ ni wọ́n ti rí Ṣàngó àjọbọ. Orò tó pọ̀kọ̀ tó dáyàwó sí àlè pé Ṣàngó ṣeun àbí ò ṣeun. Lògùn lè kó igi láti fẹ̀yìn tòkè. Àrìnà káàrọ̀ Ọ̀yọ́. Tí jẹ́ ní mẹ̀sọ́ mẹ̀sọ́. Ṣàngó! Ṣàngó! Ọmọ bí o! Ọmọ ọ̀ràn yẹn! Ọmọ tòrò sí o! Ọmọ yẹmọjá o! Rántí àdéhùn tí ń bẹ láàrin ìwọ Ògún. Lákàyè ọ̀sùnmọ́lé ọkọ àrè. Ó ní ọkọ ọlọ́dẹ̀dẹ̀ mọ̀. Olóòní ìjà kan wọlé àárọ̀. Nílé ọlá ń bẹ ilé àárọ̀ o. Ṣàngó rẹ̀ ìṣọ̀dàlẹ̀. Ó dá lójú pé òní da àdéhùn tí ń bẹ láàrin ìwọ Ògún. Mo ti fún ọ lágbo. Àgbò ni o mú. Mọ́mù nínú ìní o. Ǹjẹ́.
Mo ṣe kábíyèsí Fárábàmbí ọkọ ya Onílé iná olójú orógbó.
Kọ́lédàfẹ́.
Ṣàngó ẹlẹ́rẹ̀kẹ́ o.
Kọ́lédàfẹ́ ọ̀rẹ́ mi. Kọ́lédàfẹ́. Ọmọ erin Fọlámi. Ọmọ erin ńlá tí ń fọ nínú igbó ẹdun. Mọ́ gbà o. Bọ́ bá bẹ̀ ọ́ mọ́ gbà. Bàbá rẹni tó ní kó o fọwọ́ rọrí ìgbàgbé mọ́ gbà. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá lọ́wọ́ nínú ikú rẹ, tó bá bíbọ ọmọ kó má kú kan. Lójú ayé wọn ní kẹ́lẹ́yẹ tí wọn náà fi wọ́n lẹ̀ sáyé lọ.
Àṣẹ, àṣẹ o ọkọ mi. Ó ga o. Ẹlẹ́yẹ tiwọn náà yóò fi wọn sáyé lọ.
Aya mi, wọ́n pọ̀ ọ̀rẹ́ mi ni.
Mo mọ̀, ṣebí mo wí tó, mo wí tó.
Kọ́lédàfẹ́, wọ́n ti gbọ́ makin lójú, wọ́n ti ta àrọ̀ gidigba láyà. Kọ́lédàfẹ́, wọ́n ti pe ṣoṣo.
Ó sì di dandan kó rí jà ṣoṣo.
Mo sì wí.
Mo wí tó.
Mo dábọ́ ẹ. Àmọ́ o, ẹnikẹ́ni tó pa Kọ́lédàfẹ́ láìpẹ́ láì jìnnà, òun náà ó filẹ̀ ṣaṣọbọra.
Àṣẹ, àṣẹ, bí ó ṣe rí nù.
Gbogbo mo lè pa mo lè tẹ̀, Ọlọ́run lọ́ba tó lágbára. Bẹ̀sán bá wá dé, a ó máa sá kíjokíjo kiri ni. Bẹ̀sán bá wá dé,
Mo dúpẹ́ tẹ́ ẹ dóòlà ẹ̀mí mi.
àmọ́ ní kí la ṣe fádà ní wáyé.
Ẹ jẹ́ sọ́kùnrin mi Ẹ̀sùn ọ̀sán kí mo gbìyànjú. Àmọ́ bàbá mi, mo gbọ́ nǹkan kan, wọ́n wá ní ìbéèrè pé ṣé lóòótọ́ ni? Wọ́n ní Àyìndé ti kú.
Ọtí gbọ́ bóòlù ti fẹ́ rí Àyìndé ó kú. Aṣẹ́wó ètùfẹ́ kíyèsí ẹ̀kú léyìn àṣeburúkú ẹ̀kú ara fù. Bọ́ọ̀lù Àyìndé ò ti ní kú. Ìyá rẹ̀ là ní ń Adélé ṣọ́ọ̀mọ̀ dáadáa, ọmọ dúdúdúdú yàtọ̀ sí ntẹ́yìn rí ń tàn ọmọ. Má lọ mọ́ bárakú àbàkú àbá ọ̀dà ìgbókù ọ̀ ọmọ Ṣàngógbìjà bọ́ọ̀lù náà ti ní kú. Ṣọ́ ọmọ Ṣàngógbìjà dáadáa torí ṣé orí Adélé ní mú àti Ṣàngógbìjà bàbá mọ́gbà àwọn méjèèjì ẹni bí ni ẹ ti ẹ pọ̀ mọ́ rẹ̀ lé. Òòṣà tó dá ní Ṣàngó, òòṣà tí è tẹ̀lé ké, àmọ́ ṣó orí Ṣàngógbìjà eléke ni. Àwọn tí orí ṣàdá àwọn ọmọ oyè tá a lérò pé wọ́n jókòó lórí àpèrè bàbá wọn, kí lérò pé yọ wọ́n pa? Èyí tó kú pèbí, èyí tí ẹ dájọ́ oyè rẹ̀ sọ náà tó kú. Ogun tẹ́ ẹ lọ́wọ́ lùwá tẹ́ ẹ lọ́ pa Kọ́lédafẹ́ ṣógun ni ogun kọ́ láni òun lógun tọ́jà á láni òun ọ̀wá dáṣe tẹ́nikẹ́ni bá bọ̀ kí n má lè dákẹ́. Ajá ò ní gbọ́ kẹ́yìn rẹ̀ ọ̀ká, agbo nìkan kí ọ̀rọ̀ ọrùn ẹ̀ ọjà sọnù. Èmi ntí mo wí mo lè wí níbikíbi, ntí mo mọ̀ tó dá mi lójú gan gidi ni. Wọ́n wá rò pé tọ́ba yá ntí ń bi ni ò ní bi ni, ntí ń béèrè ò ní béèrè wò. Òun ni mo ṣe pé aṣẹ́wó ètùfù kí wọ́n kíyèsí ẹ̀kúlé ká ṣe burúkú kó kú ara fún.
Ṣé o ní Olódùmarè àṣekànmọ́kù? Bí mo ti wà yìí, ẹ̀rù èèyàn ọba èmi o, ẹ̀rù Olódùmarè ní bá mi. Mo lówó, mo lóògùn, àmì mi ìṣèkà bíi tiwọn. Ìfà kan pé ẹ má ṣìkà láyé torí àmì rọrùn, ẹ má ṣìkà láyé o torí àmì rọrùn, tàbá ti dé bòde àhórojọ́ níní ọlá. Òkú ewé yìí nẹni o, tọ́ọ̀bà yàn rẹ̀ wọ́n tọ́ yàn lọ́rẹ̀ dáadáa, kọ́ ọmọ forí rẹ̀ jálé agbọ́n, kọ́ ọmọ tọwọ́ rẹ̀ bọ́ sọ̀lọ̀. Eléyìí òòṣà òkè ti yọ ọ́n bẹ̀ náà, ìwọ̀n ara rẹ̀ ni kọ́ ọmọ bójú mi wò. Ẹ ń bímọ, ọmọ ni ó sìn, ẹni tí ò bí ọmọ náà ni ó sìn. Ọmọ ìmọ̀ pa mí bí n sọ fún ọ báyìí, níní ọlá mọ́ para rẹ̀ o, wọlé lọ.
Borí bá fẹ́ sinmi àtìlẹ̀kùn ojú. Àdániwáyé má ṣe mí lẹ́mí nìkan. Orí bá kún ó àmà wà lábẹ́ lọ. Òrìṣà òkè má jẹ́ nìkan ṣayé. Orí adẹ́tù, orí o adẹ́tù. Inú bíbí mi ò fi ṣẹ́ mi rán ẹ. Ẹ̀dọ̀ funfun èmi ò bẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀. Ìgúnnugún gbẹ́bà yẹ̀rọ̀dẹ ọ̀run. Àkàlàmọ̀gbò tọ̀run bọ̀ wá jẹ́ bọ̀ ayé. Iná mú mi, iná kú. Ọmọ èèyàn mú mi ó, ọmọ ènìyàn ń dàgbà. Ohun ẹnìkan ṣe tó dẹ̀ mú jẹ́. Bọ́mọ ẹlòmíràn dáwọ́lé agbọ̀run lọ. Mo ṣe kábíyèsí Farabambi ọkọ ya onílé iná olójú orógbó Ṣàngó ẹlẹ́rẹ̀kẹ́ òbí sọ́gìrì lágìrì ọ̀làgìrì kàkàkà fi gbẹ̀dùn bọ̀. Àyàngalú ló kúkú mọ tí ìlú ń wí. Ṣàngó tóyè.